Ok, yeah, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀. Tẹ́ ẹ bá mind, mo ti live program yẹn. So fún àwọn tó jẹ́ pé wọn ò fẹ́ darapọ̀ mọ́ àwọn group yẹn, but wọ́n dẹ̀ fẹ́ join. So wọ́n dẹ̀ sì mọ́ follow wa ní Facebook. So ẹ kálẹ́ ní gbogbo ibikíbi tí ẹ ti ní àǹfààní láti mọ̀ gbọ́ wa. Mo kí wa káàbọ̀ sí orí ètò ọlọ́sẹ̀ọ̀sẹ̀ wa, alẹ́ data. Ó máa sọ, ẹ bá mi change kíni ẹ. So alẹ́ data, alẹ́ haru, níbi tí a ti mọ ṣàlàyé ẹ̀kọ́ haru so ní èdè abínibí wa. Mo dúpẹ́ pọ̀ ní gbogbo wa tí a darapọ̀ mọ́ wa ní alẹ́ tèní, tá a dẹ̀ bá fi ètò náà tá a fi ṣọwọ́. So ní kánmọ́kánmọ́ a máa bẹ̀rẹ̀ torí àkókò. So lẹ́ẹ̀kan sí, mo dúpẹ́ ní àwa tí a darapọ̀ mọ́ wa. Ẹ rí i pé gẹ́gẹ́ bá ṣe ṣàlàyé so nínú àtẹ̀jíṣẹ́ tí mo fi ránṣẹ́, so wípé àwọn ẹ̀kọ́ wa yẹn ní báyìí yóò mọ gbọ̀nà ọ̀tún yọ. So a ṣàlàyé pé yóò mọ gba ọ̀nà ọ̀tún yọ. So kí dẹ̀ la ṣàlàyé ń bẹ̀, òun náà ni pé mo rí pé ọ̀pọ̀lọpọ̀ wa àmọ́ darapọ̀ mọ́ àwọn ẹ̀kọ́ eléyìí tá à ń ṣe lọ yẹn, àmọ́ darapọ̀ mọ́ wọn, àmọ́ ṣe àwọn iṣẹ́ àmúrelé ọlọ́kanòjọ̀kan léyìí tá à ń mú wá. So la fi wò pé báyà yóò ṣàǹfààní tá a bá ní báyà bí àwọn ikọ̀ tí a mọ̀ sí group tó yẹ pé tá a ní pọ̀ púpọ̀, so tá a dẹ̀ lè mọ ṣe kí ni o, tá a fi lè mọ tẹ̀lé báyà bí àwọn iṣẹ́ eléyìí tá à ń ṣe lọ. So tàbí tá a fi mọ rí àmúlò àwọn ẹ̀kọ́ eléyìí tá a ti kọ́ lórí haru. Ẹ pé tẹ́ bá wo àwọn ẹ́písòdì bíi márùn-ún alákọ̀ọ́kọ́, a ṣàlàyé tí haru túmọ̀ sí. So bó la ṣe lè mọ code ní haru, bá ṣe lè mọ lo àwọn package ọlọ́kan-ò-jọ̀kan, ní pàápàá jùlọ àwọn tidyverse package. So bóyá bíi dplyr ni tá fi lè máa manipulate àwọn data wa. So tàbí ggplot tá fi lè mọ gbé àwòrán tó yanrantí jáde. Àwa fún alápẹ̀rẹ̀ ọlọ́kan-ò-jọ̀kan, ṣùgbọ́n a ní kò tó pé bóyá ká kàn mọ ipe báyìí la ṣe mọ ṣe àwọn coding kan àbí bó la ṣe mọ ṣe àwọn programming kan láì jẹ́ pé àwa náà ń lo kíní yẹn o, láì jẹ́ pé à ń lò láti fi ṣiṣẹ́. A dẹ̀ mọ̀ pé nínú tá a fi ṣiṣẹ́ tẹ́lẹ̀, òun náà ni data, àbí? So data tá a fi ń ṣiṣẹ́ yẹn, a ní kéye pé láti sánmọ̀ ló ti ń rọ̀ wá, ibì kan náà wọ́n ti mú. Ẹ rí i pé lọ́pọ̀lọpọ̀ gbà ń lo Dangote data, à ń lo Lugaf data àtàwọn data yẹn lọ́pọ̀lọpọ̀ ọjọ́ kan. Ẹ rí i pé bí kan ni data yẹn náà ti ń wá. A ṣàlàyé fún wa pé nínú ọ̀nà tí a lè mọ́ gbà ṣe data àti àwọn ọ̀nà eléyìí tó rọrùn, òun náà ni pé ká mọ́ lo experimental approach tí a ń pè ní RCT, so randomized control trials. So a sọ fún wa pé nínú tí wọ́n bá ń tó bí ẹ̀rí bó ṣe lágbára tó nínú ìmọ̀ ìjìnlẹ̀ science, ẹ rí i pé a sọ fún wa pé ẹ̀rí eléyìí tó kéré jù tá à ń pè ní hierarchical of evidence jù, òun náà ni ẹ̀rí tó pé wọ́n wá látọ̀dọ̀ ọ̀jọ̀gbọ́n tí a mọ̀ sí expert opinion. So ìdí tí ẹ̀rí ọ̀dọ̀ expert opinion, tí ẹ̀rí ọ̀jọ̀gbọ́n àbí nǹkan kan tọ́jọ̀gbọ́n bá sọ, so a ní ìdí tó fi ṣe kíni o, tí òun fi tó fi jẹ́ pé kò kún tó àwọn ẹ̀rí ẹ̀mìnà yòókù tó ẹ́pọ̀n ló kéré jù náà ni pé anybody ló lè sọ nǹkan kan. Gẹ́gẹ́ bí àpèjúwe nísìn, mo ní tí wọ́n bá ní kí n sọ nǹkan kan nípa ọ̀rọ̀ ìlú mi Ìṣẹ́yìn, ẹ pé màá máa ṣègbè tí a mọ̀ sí bias lórí tí bá ń ṣẹlẹ̀ níbẹ̀ báyẹn, mo bóyá wa báwọn. So tàbí tá a bá ṣàkíyèsí nínú àwẹ̀ tó lọ yìí, ẹ rí i pé àwọn fọ́nrán kan jáde pé ókè, ẹ̀yin tẹ́ bá mumi, ẹni tó bá mumi tútù, ó ń para rẹ̀ díẹ̀díẹ̀. Ẹ̀tíkẹ́ ìbá bẹ́ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ onímọ̀ ṣègùn wọn padà ẹ̀mí náà jáde fún olùmọ̀ wa yẹn pé rárá o, a lè mọ mu omi tútù, kò sí nǹkan kan tí ó fi ṣe wá. So ẹ rí i pé expert opinion òun náà ni pé kí ni o, ẹni tó jẹ́ bí expert àbẹ́nìkan tó ń ṣiṣẹ́ lórí nǹkan kan, ẹnìyẹn kan lè sọ nǹkan kan. So tó ẹ pé kò ní ṣe kí ni o, láì mẹ́rìí wá, àìmẹ́rìí wá, àìmẹ́rìí kankan wá wọn bóyá láti fi ṣe kí ni o, láti fi sọ tí wọ́n sọ yẹn. So òun náà là ń pè ní kí ni, expert opinion. Ní hierarchy of evidence, òun ló kéré jù. So a ní ẹ̀rí eléyìí tó sì kejì, tá a bá ń wá ẹ̀rí nínú hierarchy of evidence, alóhùn ní case study.
Bóyá ká lọ bóyá síbi kan, bí wọ́n ṣe ń ṣe nǹkan kan nílé iṣẹ́ kan, àbí wọ́n ṣe ń ṣe nǹkan nílùú kan, ká wá wá lò ní ìlú tọ̀dọ̀ tiwa. Àníyàn náà ní kíni o? Àníyàn ní case study. Lẹ́yìn rẹ̀, àní tó tún tẹ̀lé, òun náà là ń pè ní randomized control trial. So màá fi mọ fún wa lápẹẹrẹ randomized control trial lóríṣiríṣi. Bóyá ká ṣe kíni o, ká ní ikọ̀ méjì. Randomized control trial ni pé tá a bá fẹ́ wá bí ẹ̀sẹ̀ bó ṣe ń ṣẹ́, tí a ń pè ní causality. So pé bóyá bó ní nǹkan kan ṣe ń ṣẹlẹ̀, ẹ ti get ẹ̀ báwọn. So kí ló fà táwọn ọjọ́ nǹkan fi ń ṣe nǹkan kan? Ìjẹ́ tí n bá ń fi èdè abínibí ṣàlàyé ẹ̀kọ́ fún àwọn ọmọ akẹ́kọ̀ọ́, ṣé wọ́n mọ̀ gbọ́ ẹ̀kọ́ yẹn yékéyéké? Ẹ pé mo fẹ́ ṣe kí ni o, mo fẹ́ wá bí ẹ̀sẹ̀ ṣe ń ṣẹ́ nìyẹn, pé ṣé tí a bá ń lo èdè abínibí fi kọ́ mọ, so tí yé bá wọn, ṣé máa rí kí ni o, máa rí àyípadà nínú bí wọ́n ṣe mọ́ ṣe kí ni o, bí wọ́n ṣe mọ́ ń yege sí. So tí yé bá wọn, ajá sí pé tí n bá fún wọn ní ẹ èdè àbí tí n bá fi èdè abínibí kọ́ wọn ní ẹ̀kọ́ kan, so èsì tí ó mọ gbé wá yẹn náà ni pé kí ni o, bóyá àwọn bí wọ́n ṣe ń yege sí yẹn, bóyá yóò ṣe kí ni o, yóò wá improved sí. Eléyìí là ń pè ní causality. So causality, so because expect kì í ṣe gbogbo nǹkan kí ká tó lè pín nǹkan kan ní experiment, ó gbọ́dọ̀ jẹ́ kí ni o, a gbọ́dọ̀ mọ wá causality bẹ́sẹ̀ ṣe ń ṣẹ́. So tí máa so ajá sí pé tí n bá kàn fẹ́ mọ ìbéèrè nǹkan kan, bẹ́ẹ̀ mo kàn béèrè pé bó nǹkan kan ṣe ń ṣẹlẹ̀ àbí what is kíní kan. So what is kíní kan, mo kàn lè béèrè lọ́dọ̀ àwọn èèyàn náà. So tí bá ṣùgbọ́n tó bá ti jẹ́ pé mo fẹ́ wá bí ẹ̀sẹ̀ ṣe ń ṣe yẹn, pé causality, pé cause, kí ni cause yẹn, kí ni fa nǹkan kan, kí dẹ̀ ni effect nǹkan kan yẹn. So a nígbà yẹn la máa ṣe kí ni o, la máa ṣe experiment. So tí yẹ bá ń sọ, àwọn là ń pè ní RCT. Eléyìí tó ga jù nínú hierarchy yẹn, ẹ̀gbọ́n la pè ní meta analysis. Bóyá tá a bá ní ẹ̀mí randomized control trial lọ́lọ́kọ̀ ọ̀jọ̀ kan, bóyá bíi márùn-ún, 10 àbí jù bẹ́ẹ̀ lọ, tán á kó wọn papọ̀. So ẹ̀rí tó a bá mú látara meta analysis yẹn pé okay now, ọ̀jọ̀gbọ́n Ibn Mashood wọ́n ṣe iṣẹ́ ìwádìí yìí, so ẹnìkan náà tún ṣe iṣẹ́ ìwádìí tó jọ tọ̀dọ̀ tiwọn, àwa pa gbogbo àwọn iṣẹ́ ìwádìí yẹn papọ̀ papọ̀ papọ̀. So tá a bá ń kó ẹ̀rí yẹn jọ, ẹ̀rí òun ló lágbára jù. So ajá sí pé tí wọ́n bá ní tí wọ́n gbé hierarchy of evidence, kí ni mo pe aláwọ̀kọ́ báyẹn? Ẹ dákun, ẹ jẹ́ àjọmọ́ bá a lọ. Kí la pa aláwọ̀kọ́? Èwo ló kéré jù? Ẹ̀rí wo ló kéré jù? Yeah. Ẹ̀yà a lè mọ sọ̀rọ̀ àwa tí a bá ti ọ̀dà báyà àwọn èèyàn ṣe ń darapọ̀. So ẹ̀rí tó kéré jù òun náà ni eléyìí tó bá wá látọ̀dọ̀ expert. Eléyìí tó pọ́wọ́lé òun náà là ń pè ní case study, gẹ́gẹ́ mo ṣe ṣàlàyé. Eléyìí tó pọ́wọ́lé òun náà ní randomized control trial. Eléyìí tó pọ́wọ́lé òun náà ní meta analysis. So ìgbà tí lèyìn wá ti wá yé wa, so a ní àwọn data tá a fẹ́ mọ mú àyàn, a fẹ́ fi mọ ṣàlàyé bá a ṣe lè mọ ṣe kí ni o, bá a ṣe lè mọ gba data wa gba experimental methods. So tí ẹ bá wọn gẹ́gẹ́ máa ṣe mọ padà ṣàlàyé fún wa, à ń pè kankan ní cognitive science. So cognitive science ni pé ṣẹ́ni bí mo ṣe ń ronú, so tí ẹ bá wọn, tàbí bí ẹnìkan tẹ bá rí ẹnìkan lénìí, tẹ bá dá ojú yẹn mọ̀ lọ́jọ́ mìíràn, bẹ́ẹ̀ ṣe ń rántí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kan, so tí ẹ bá wọn, béèyàn ṣe ń banújẹ́, bá a ṣe ń dunnú, bá a ṣe lè ṣe ìṣirò tó lágbára, bá a ṣe lè mú láàrin àwọn kíni o, àwọn múyìmúyì, bẹ́ẹ̀ option méjì. So tí bá wọn, so n tí cognitive science iṣẹ́ tó ń ṣe náà ni pé kíni o, kíni ń fà tá a fi ń ṣe kíni o, tá a fi ń ṣe irú àwọn nǹkan báyìí. Ẹ ti get ẹ báwọn, wọ́n fi máa ń pè kíni o, science of thinking and behaviour. Ó ti yé báwọn. So ọ̀nà tá a máa ń gbà ronú àti pé kíni ìmọ̀ ìjìnlẹ̀ àbí ìmọ̀ ìjìnlẹ̀ tó ń sọ kíni o nípa ìwà wa àti bá a ṣe máa ń ronú. So ti báwọn, so tó bá mú àwọn ẹ̀kọ́ oríṣiríṣi jáde láti fi mọ bí a ṣe máa ń ronú yẹn àti ìwà wa o. So báyà bá a ṣe ń ronú ni o, bá a ṣe ń wòye sí ni o, bá a ṣe ń kẹ́kọ̀ọ́ ni o, bá a ṣe ń rántí nǹkan ni o, àbí bá a ṣe ń decide láti ṣe nǹkan kan. Bóyá ó wá mú àwọn ẹ̀kọ́ ọlọ́kanòjọ̀kan láti inú psychology ní computer science, linguistics, philosophy, anthropology báyìí, wọn là ń pè ní kíni o, à ń pè ní cognitive science. Ṣé a ti gbọ́ àlàyé yẹn yékéyéké báyìí? So ṣùgbọ́n láti lè mọ àwọn nǹkan yẹn, ẹ rí pa bùkátà causality ló fi jẹ́ pé a ní àwọn experimental design òun lá experimental method òun lá máa lò ní inú àwọn ẹ̀kọ́ yẹn lọ́lọ́kan-ò-jọ̀kan. Ìdí náà ni pé fún àwa tá a bá fẹ́ mọ̀ bá ṣe lè mọ lo experimental method yẹn láti fi mọ ṣe àwọn iṣẹ́ ìwádìí wa lọ́lọ́kan-ò-jọ̀kan.
So a rí i pé tá a bá padà lò ó, ní tí mo fẹ́ ká ṣe náà ni pé bóyá paper a lè mọ yọ jáde ńbẹ̀, paper tó yẹ pé lórí experimental method la lò. Ẹ má gbàgbé pé kí n tó ń sọ experimental method náà ni pé tó bá yẹ pé à ń wá bí ẹ̀sẹ̀ ṣe ń ṣe, tá a fẹ́ wá causality, kí ló fa tí nǹkan kan fi ṣẹlẹ̀. Tó ti bá wọn ká tó lè ní experiment, a gbọ́dọ̀ ní nǹkan kan tá à ń pè ní independent variable. Independent variable náà ni pé kí ni? Manipulated variable, variable tá a fi ń túkọ̀ wò, and independent variable, variable tó yẹ pé òun là ń ṣe kí ni o, a fi ń wọn nǹkan kan. Máa padà máa ṣàlàyé yẹn fún wa. So tí yé bá wọn, so ìdí máa fẹ́ ká ṣe ní kúmọ́ òun náà ni pé kí ni o, tá a bá ti wá ní àwọn ìbéèrè tá a fẹ́ wá tó yẹ pé causality náà la fẹ́ fi wá. So lẹ́yìn ìgbà tá a bá wá tán yẹn o, màá máa sọ àwọn ọ̀nà ọlọ́kan ọ̀jọ̀kan, so bóyá step by step tá a lè máa lò láti máa gba data wa. So tí bá wọn, so tá a bá wá gba data wa tán, èrìgbà ti ṣàlàyé sẹ́yìn lọ́nà tá a lè kọ́kọ́ ṣe náà ni pé bóyá ká kọ́kọ́ pre-register. Àníyàn mọ́ ṣàǹfààní fún transparency. Lẹ́yìn ìgbà tá a bá ti pre-register tán, bóyá ká ṣe power analysis pé iye ẹgbà wo la máa gbà. So lẹ́yìn ìgbà tá a bá ti ṣe yẹn tán, tá a wá gba data wa, data wa tá a gbà yẹn o, á wá analyse yẹn pẹ̀lú ẹ̀kọ́ tá a ti kọ́ nínú R yẹn fúnra náà la lè ṣe. So tá a bá ti yá ṣe náà, mò ń fẹ́ lágbọ́ Ọlọ́run bá kọ́ ẹ pé at least conference a lè submit àwọn paper wa yẹn síbẹ̀. Ẹ ti gẹ́gẹ́ báwọn. So nínú tí a máa ṣe lọ́pọ̀lọpọ̀ iṣẹ́ ìwádìí tá a máa ṣe náà ni pé kí ni o, tá a bá kọ́kọ́ ṣe kí ló kọ ẹ̀, á kọ́kọ́ ṣe submit ẹ̀ sí conference náà, because tẹ́ bá submit nǹkan sí conference, pàápàá jùlọ àwọn eléyìí tó bá jẹ́ open access, so tàbí àwọn tó bá wà online indexed, wọ́n lè publish conference proceeding. Ń gbọ́ yẹ pé preliminary results làwọn yẹn. So ajá sí pé ẹ tún lè run àwọn follow up studies gẹ́gẹ́ bá náà ṣe mọ́ rí. So ìta bá ní experimental method, so nínú ọ̀nà tó ń gbà lo experimental method lọ́pọ̀lọpọ̀ gbà ní ìsìn, òun náà ni pé kí ni o, lẹ́yìn ìgbà tí wọ́n bá ti rí, tí wọ́n ti perform experiment kan, tí wọ́n bá ti randomize bóyá bí experiment aláwọ̀kọ́, so bóyá wọ́n tún wá rí confound. Confound ni tí ń kọ́ dí ẹ̀sẹ̀ tí ń ṣiṣẹ́ yẹn, màá máa ṣàlàyé padà mọ́. So confound ni ohun tó yẹ pé ó ń kọ́ dí nǹkan kan tá à ń wá yẹn. So a tún lè yọ confound yẹn ní experiment two, a lè ní experiment three, a lè ní experiment four, tàbí báyà nǹkan kan ò yé wa yékéyéké ńgbà tá a ṣe kí ni o, nígbà tá a gba ẹ̀gbá wa, a tún lè tún yẹn ṣe. So nínú tá a lè ṣe lẹ́yìn rẹ̀ náà ni pé a lè ṣàfikún tá a send sí conference yẹn láti send yẹn sí journal. Ẹ ti gẹ́gẹ́ báwọn. So nínú tá a máa ṣe yẹn, yàtọ̀ sí yẹn náà, nínú tá a máa ṣe nínú ẹ̀kọ́ yìí, nínú group yìí, òun náà ni bó la ṣe lè mọ lo àwọn LLMs. Ẹ pé kò sí tàbí ṣùgbọ́n, bá a fẹ́ bá a kọ̀, àwọn LLMs tí a mọ̀ sí AI yìí, ó ti dí ọ̀dọ̀ wa. Ẹ rí i pé àwọn yẹn ti wá pín sí méjì. Àwọn kọ̀ọ̀kan sọ pé ẹ mọ́ lo AI o. Àwọn kan náà sọ pé kí ló kò burú mànà, ẹ lè mọ́ lò, ṣùgbọ́n ẹ gbọ́dọ̀ ṣàkíyèsí bẹ́ẹ̀ ṣe ń lò. Tó ti bá wọn. So àwa wà ní pé kí ni o, ẹja mọ́ lò, ṣùgbọ́n a gbọ́dọ̀ ṣàkíyèsí bá a ṣe mọ́ ń lò. So bá ṣe lè mọ́ lo àwọn AI yìí, ó lẹ́kọ̀ọ́ bá fi lè ṣe kí ni o, bó ṣe lè mọ ọ̀rọ̀ wá lọ́rọ̀ tá a bá ń kọ àwọn pépà wa ni. So tàbí bá ṣe lè mọ́ lo àwọn AI yìí fún ẹ̀mí náà coding wa, báyà bàbá tá a bá fẹ́ program ní R náà, a lè lò láti fi mọ̀ ṣe náà. Ṣùgbọ́n yóò kọ́kọ́ da ká kọ́kọ́ gbọ́ ìtumọ̀ ẹ̀yẹ. So tá a bá ti gbọ́ yẹn, a lè mọ lo àwọn ẹ̀mí náà AI yẹn láti jẹ́ gẹ́gẹ́ bí ọmọọṣẹ́ wa, assistant wa, láti bá a ṣe kí ni o, láti bá a ṣe ọ̀pọ̀lọpọ̀ ohun tá a fẹ́ ṣe. So lágbọ́ Ọlọ́run bá, nínú ẹ̀kọ́ yìí náà a máa ṣàlàyé bẹ́ẹ̀. So nínú ìtí mo fẹ́ ká ṣe pé pẹ̀lú ògo Ọlọ́run bá, gbogbo àwọn táwa bíbáyìí nínú bí ogún lé díẹ̀ ní gbogbo àwọn tí a register. Ẹgbẹ́ mo ti sọ pé a mọ̀ mark attendance lẹ́yìn àwọn ọ̀gá mi àtàwọn díẹ̀ díẹ̀ tí wọ́n sọ pé àwọn ò ní wá, wọ́n dẹ̀ sì tún ti wá nísìn. Ẹ̀hẹ́n, so àwọn yòókù wọn ò wá. So àwọn tó tí wọn ò bá nílé mọ darapọ̀ tàbí tí wọn ò nílè mọ tẹ̀lé wa, àbùkátà láti ṣe kí ni o, láti darapọ̀ mọ́ wa. Ṣùgbọ́n àwọn tá a bá wà níbí báyìí, mo fẹ́ kọ́ ẹ pé a mọ̀ rí àwọn àǹfààní ìta ń ṣe yìí. Gẹ́gẹ́ bí mo ṣe fẹ́ ká dì mọ́ lágbọ́ Ọlọ́run lálẹ́ yìí gan, màá send the conference kan fún wa tí mo fẹ́ kó jẹ́ pé àwọn ìbéèrè tẹ́ fi ṣọwọ́ yẹn o, ẹ gbé síbẹ̀. So àwọn ìbéèrè tẹ́ fi ṣọwọ́ yẹn o, ẹ gbé síbẹ̀. Ìjẹ́ tẹ́lẹ̀ yẹn bá yé wa, tá dẹ̀ gbọ́ àlàyé yẹn yékéyéké. So ìgbà tí mo fún wa ní iṣẹ́ tí mo fẹ́ ká ṣe yẹn, ẹ rí i pé mo ní ká mú àwọn ìbéèrè ọlọ́kan ọ̀jọ̀kan wá tó jẹ́ pé a lè lo experimental methods láti fi ṣe. Sínú gbogbo àwọn ìbéèrè eléyìí tá a mú wá, méje ń bẹ péré òun náà la lè mọ lo experimental method fún ọ. So tí bá wọn, ẹ pé mo ṣàlàyé pé kátiẹ̀ tó lè sọ pé ẹ má bínú, mi mọ̀ bóyá níbèrè kan àbó mìíràn kó tó di pé máa tẹ̀síwájú.
So ẹ rí pé àǹfààní tá a fi fẹ́ mọ́ lo Zoom nìyẹn, so that àwọn tá a bá ní a lè náwó wá sókè. Ìbéèrè. Ìbéèrè tọ̀. So ìgbà tí ó sì béèrè nínú àtẹ̀jíṣẹ́ eléyìí tí mo fún wa, so mo ṣàlàyé ipe ká mú àwọn ìbéèrè tàbí iṣẹ́ ìwádìí eléyìí tá à ń ṣe lọ́wọ́, so tá à ń lérò pé a lè ṣe kí ni o, a lè mọ lo experimental approach tá a lè mọ lò ó fún. So alákọ̀ọ́kọ́ ń bẹ̀, òun náà ni mo ní káwọn yẹn gbé wá, ṣùgbọ́n gẹ́gẹ́ bí mo ṣe sọ, nínú gbogbo ohun tọ́pọ̀lọpọ̀ gbé wá yẹn, bíi méje ń bẹ̀ ni mo lérò pé a lè mọ lo experimental methods fún ọ ẹ̀tígẹ́dẹ̀ máa tàbí tá a lè mọ lo randomized control trial. So bóyá kí n tiẹ̀ tó fi ṣàfihàn àwọn ìbéèrè ilé ìta tí mo wà yẹn, ẹ jẹ́ n fún wa ní àpẹẹrẹ méjì. So nínú ntí bóyá bí àwọn ìbéèrè kan bóyá lórí iṣẹ́ tí mò ń ṣe lọ́wọ́ tó yẹ pé a lè mọ lo experimental approach fún. Mo ń bọ̀, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ kíní ẹ̀ láti bẹ̀rẹ̀ so that ká lè rí. Mi mọ̀ bóyá ẹ ti ń rí slide mi tuntun. Ẹ jọ̀ọ́, ṣá ti ń rí slide mi tuntun? Ẹ jọ̀ọ́, àwa tá a darapọ̀ Ọ̀dà, ẹ ṣé púpọ̀.
Rárá, àti rí o.
Ẹ dákun, ẹ jẹ́ ká jọ mọ dá sí i. Kò túmọ̀ sí pé ẹnìkan lọ̀gá mi báyìí, gbogbo wa náà ni a jọ ń ṣe. So torí gbogbo wa náà lápadà jọ jàǹfààní lórí rẹ̀. So tí pépà kan bá wá, ẹ rí i pé àtẹni tó ń sọ̀rọ̀ náà àtẹ̀yìn náà, so ó kọ́ ó jọ wà ń bẹ̀ náà ni. So ti yé báwọn, ẹ jẹ́ ká jọ mọ ṣàlàyé ẹ̀ láàárín ara wa. So ẹ bá ṣàkíyèsí àṣìṣe.
Èmi tí ń rí báyìí o. Mo ti rí. Mo ti rí pé.
Ẹ ṣé púpọ̀. So ẹ rí i pé mo ṣàlàyé cognitive science lẹ́ẹ̀kan. Ó dà, ẹ ṣeun. So òun náà ni pé so bóyá inú èèyàn bàjẹ́ àbí inú wa dùn, ẹ ti yé báwọn. So ìmọ̀ tó ń sọ bí a ṣe ń ronú yẹn, ẹ ti gẹ́gẹ́ báwọn, òun ni mo ń pè ní cognitive science gẹ́gẹ́ bí mo ṣe ṣàlàyé lẹ́ẹ̀kan. Ẹ ti gẹ́gẹ́ báwọn. So òun náà ni ìmọ̀ nǹkan tó ti báwọn tó ń sọ nípa bí ọkàn wa ṣe ń ṣiṣẹ́, bó la ṣe mọ́ ń ṣàgbéyẹ̀wò nǹkan kan. So bó la ṣe mọ́ ń kẹ́kọ̀ọ́, bó la ṣe mọ́ ń ronú, bó la ṣe mọ́ ń rántí. Ẹ ti gẹ́gẹ́ báwọn. Ṣùgbọ́n yóò mọ̀ mú àwọn ẹ̀kọ́ lọ́lọ́kan-ò-jọ̀kan wá, bóyá ní psychology ni o, neuroscience, computer science. Ẹ pé nínú rẹ̀ náà ni modeling, àwọn cognitive science mọ́ lo modeling, láàárẹ̀ ní psychology, irú eléyìí tó ipá ṣe kíni o, eléyìí tá ń lò yẹn. Lọ́pọ̀lọpọ̀ gbà, ẹ́ rí pé tí ọ̀pọ̀lọpọ̀ wa ń rò tí a mọ̀ sí intuition wa, ó mọ̀ ṣe kíni o, ó mọ̀ ń kó bá ọ̀pọ̀lọpọ̀ gan. Ẹgbẹ́ ẹlòmíì wọ́n lè béèrè pé ọ̀nà bo ni ká gbà àbí ọ̀nà bo ni ó yẹ kó gbà, yóò gbé ah ìgbà bíbà yìí, bíbà yìí ni mo fẹ́ gbà. Tàbá àwọn nǹkan mìíràn tó jẹ́ pé ti rírí yẹn, òun ni ó mọ̀ fà á tí ó fi mọ ronú bó ṣe ń ronú yẹn. Kódà àwọn èèyàn mọ̀ ṣe kí ni o, àwọn èèyàn mọ̀ gba nǹkan asán lásán gbọ́, bóyá torí nǹkan tí wọ́n ti ṣe kí ni o, tí wọ́n ti dì sọ́kàn tẹ́lẹ̀. Ẹ wà láyé tá a sọ lẹ́ẹ̀kan, ẹ rí i pé ìkan náà àwọn olùmọ̀ wa tí wọ́n sọ nígbà yẹn pé ok, ẹni tó bá mu omi tútù, ẹ pẹ́ lómi wọ́n lè ti gba nǹkan yẹn gbọ́. Ẹ rí i pé nǹkan náà àwọn olùmọ̀ náà tó sọ pé ok náà, kódà nínú tí ìmọ̀ ìwádìí tó fi fẹsẹ̀ rẹ̀ rinlẹ̀, kódà tẹ́ ẹ bá mu omi tútù kò sí nǹkan kan tí ó ṣèyàn. Ẹ ti gẹ́gẹ́ báwọn. So àwọn èèyàn mọ̀ ṣe kí ni o, kódà àwọn èèyàn mọ̀ ń dájọ́ kẹ́jọ́, àwọn èèyàn dẹ̀ mọ̀ ń ṣègbè tí wọ́n bá ṣe kí ni o, tí wọ́n bá mú decision wa wá. Ẹ rí i pé mo lo àpèjúwe kan lọ́sẹ̀ tó lọ, bóyá láàárín àwọn tó yẹ pé wọ́n ṣe kí ni o, tí wọ́n ń dìbò, àwọn tá à ń pè ní political, àwọn tí wọ́n ń tẹ̀lé Tinubu, àwọn loyal fans ní ọ̀sẹ̀ ìpinnu sẹ́wádìí yẹn náà ni pé à ń wá ìmọ̀ jólótìtọ́ bó ni effect yẹ ẹ̀dígẹ́ ìbá lórí kí ni o, optimism àti loyalty. Ẹ pé àwọn tó bá jẹ́ ọmọ ẹgbẹ́ APC nísìn, kò sí nǹkan kan tí ààrẹ wa bá ṣe, ó dá ní o, kò dá ní o, kí ni ó sọ? Wọn ni ah, wàláì ó ṣe dáadáa. Ẹ̀dígẹ́ ìbá wọn. So àwọn tó jẹ́ ìdàkejì wọn náà tí a mọ̀ sí báyà àwọn opposition, kò sí nǹkan kan tí àwọn kí ni o, àwọn tó jẹ́ APC bá ṣe, ó dá o, ẹtíkẹ́tì bá wọn ni kí ni rádaràda làwọn APC yẹn ń ṣe, ẹ gba ẹ lé wọn kúrò ń bẹ̀. Ẹtíkẹ́tì bá wọn. So Ọ̀nà tí wọ́n ń gbà ronú báyìí pẹ̀lú nǹkan kan tó ṣẹlẹ̀ sí wọn sẹ́yìn, òun là ń pè ní kí ni o, bias decision. Ẹ̀tíkẹ́ ẹ̀ máa cognitive science ni yóò mọ ọ̀rọ̀ wá lọ́rọ̀, yóò mọ ọ̀rọ̀ wá lọ́wọ́ láti yẹ kí ni o, àwọn assumption, àwọn bí wọ́n ṣe ń ronú yẹn nípa àwọn ìmìnà scientific method lóríṣiríṣi. Tó ti bá wọn gẹ́gẹ́ bó ṣe sọ ní cognitive science, àwọn àgbọ̀ láti àmọ́ ju kákan wò bá ká mọ́ gba questionnaire ní tó fi jìnnà gédégbé sí RCT tàbí randomized control trial ni pé táyé pé questionnaire lásán lẹ́ẹ̀kan gbà lọ́dọ̀ àwọn èèyàn, téèyàn bá wà very careful, so èèyàn lè gba, I mean, a biased response. À ń pè kankan ní expressive responding. Nígbà tí mo ṣàlàyé kó yékéyéké ni pé mo wà lọ́dọ̀ ọ̀gá mi kan jọ kan, wọ́n á fún wọn ní questionnaire. Ọ̀gá mi wá mú strongly disagree, strongly disagree, strongly disagree, strongly disagree. Ẹ mọ̀ pé tẹ́yìn náà bá wà nírú nǹkan báyìí, kí lẹ ṣe? Ẹ béèrè, àbí? So mo wà forced láti béèrè pé, "Ah, ọ̀gá, ẹ dákun, strongly disagree lẹ́ mú ni, kí ló dé?" Ah, ó ní, "Wo Gàfárì, mo wò mí tí ẹ̀ jàre." Ó ní ìbéèrè tí wọ́n bí wá yẹn lórí welfareism wa ni, lórí welfareism àwọn lecturer. Ẹ ti gẹ́gẹ́ báwọn. So ìtọ́ dẹ̀ ń béèrè lọ́wọ́ wa lórí welfareism àwọn lecturer náà ni pé kí ni o tá a bẹ́ẹ̀ fi lè ṣàlàyé pé àwọn lecturer à ń gbádùn tí ń mú strongly agree, strongly agree, wọ́n ṣe bí àwọn ti ṣe tó ni. Ṣùgbọ́n strongly, ìdí tí ń fi mú strongly disagree ni pé kí ni o, ẹ ẹ wọ́n lè rí i pé àwọn ò tí ì ṣe tó, àìtí ṣe tó yẹn, wọ́n lè bá a fi sí. Ẹ rí i pé ẹnìyẹn ṣe kí ni o, wọ́n answer survey yẹn in ẹ wọ́n kí ni o, expressively. Wọ́n dáhùn ìbéèrè yẹn lọ́nà tí ó gbà ṣe wọ́n láǹfààní. Téèyàn bá ń dáhùn ìbéèrè kan lọ́nà tí ó gbà ṣe yẹn láǹfààní, àbẹ́ bẹ́ẹ̀ nìkan ní ìbéèrè kan tó wà ń dáhùn rẹ̀ lọ́nà tí ó gbà ṣe láǹfààní, òun là ń pè ní expressive responding. Ẹ ti gẹ́gẹ́ ẹ rí i pé lọ́pọ̀lọpọ̀ questionnaire wa, àwọn èèyàn lè wà bias lórí rẹ̀, expressive responding lè wà lórí rẹ̀. Okay now, ọmọ ọlọ́mọ Ṣẹ́yìn ni mí, ẹ wá fẹ́ béèrè pé, okay now, ṣé òkè oníkágbé yunifásitì lọ ní àbí Ṣẹ́yìn? Ẹ ti gẹ́gẹ́ báwọn. So ẹ ti gbé kí lèmi ò sọ, èmi tí mo wá láti Ṣẹ́yìn nígbà tí mi ò sọmọ àlè náà, ah, Ìṣẹ́yìn ni ẹ gbé lọ. Ẹ tó wá béèrè pé kí làwọn ìdí tẹ́ fi gbélé gbé lọ sí Ṣẹ́yìn, kódà kan sọ pé, ẹ please, ìbéèrè tá a fẹ́ béèrè lọ́wọ́ yín yìí, ẹ dákun, ẹ sọ títọ́ fún wa ní o, ẹ kí ni yóò wà confidential. Ẹ̀rí pọ̀pọ̀lọpọ̀ ó tún purọ́. Ẹ̀tíkẹ́ ló fi lọ làwọn ọ̀gá wọn fi mọ́ sọ lára pé kódà àwọn questionnaire tá a mọ̀ fún àwọn èèyàn wọn, a gbọ́dọ̀ reveal lọ́pọ̀lọpọ̀ gbà yín tó jẹ mọ́ information tí àwọn èèyàn ò nílò, information tó yẹ pé táwọn yẹn bá lò yẹn, tí wọ́n bá ní lọ́wọ́ yẹn, wọ́n lè fi ṣe kí ni o, wọ́n lè fi answer survey yẹn expressively tí ó fi kọ́ dí ìdáhùn iṣẹ́ ìwádìí tá à ń ṣe. Ẹ̀tíkẹ́tẹ̀ bá wọn mọ́ sọ alọ́ra láti mọ̀ ṣe kí ni o, láti mọ̀ ṣe irú nǹkan báyẹn. Mo bẹ oyè wa báwọn. So lọ́nà tá a fi lè mọ̀ ṣe léyìn náà ni pé kí ni o, tá a bá gbé wá ní kí ni o, experimental condition. So nínú àwọn tá a mọ̀ ṣe ń bẹ̀ yẹn, so tá a ń wá causality, kí ló fà tẹ̀sẹ̀ fi ń ṣe. Ẹ̀tíkẹ́ báyà níṣẹ́ a fẹ́ mọ̀ báwọn yẹn ṣe mọ̀ sí nǹkan kan, bí àpèjúwe tí mo sọ lẹ́ẹ̀kan pé ṣé sáwọn ọmọ akẹ́kọ̀ọ́, ṣé wọ́n mọ̀ yege tá a bá fi èdè abínibí wọn kọ́ wọn? Ẹ̀tíkẹ́tẹ̀ báwọn. So ṣé àwọn program kọ̀ọ̀kan, àwọn training kọ̀ọ̀kan, ẹ̀ báyà tá a bá ń training àwọn nǹkan báyà láti fi mọ ṣe nǹkan kan, ṣé yóò mọ ràn wọ́n lọ́wọ́ láti mọ rántí nǹkan kan? Àbí ṣé social media só lè mọ fa ìpayín keke, àbí kéèyàn mọ ṣe kíni o, kéèyàn mọ jáyà tí à ń pè ní anxiety? Ẹ rí i pé lè a fẹ́ mọ̀ pé ṣé kíni o, ṣé social media ó mọ fa anxiety, causality la fẹ́ wá yẹn, kí ló bẹ́sẹ̀ ṣe ń ṣe tó ti bá wọn. Ṣé ìmọ̀ fèdè abínibí kọ́ ọmọ ní ìṣirò, ṣé yóò jọ ọmọ yege sí? Causality. Tá bá ti fẹ́ wá causality báyẹn o, kí la mọ̀ lo? So ti bá wọn RCT. Ẹ̀tíkẹ́ á lo experiment, a ní powerful type experiment wọn là ń pè ní kí ni o, RCT. Gẹ́gẹ́ bí àpèjọ ẹ̀ ń fún alápèjúwe méjì so that ẹ̀yin náà lè wo pé ok náà, ṣé béèrè tẹ́yin náà mú wá yẹn, ṣá lè lo RCT fún àbá lè lo? Ajá sí pé tàwa lè lo RCT fún, ẹ lọ tún ìbéèrè yín òun ìbéèrè mìíràn ẹ lè tún mú wá. Ṣètìgẹ́tẹ̀ báwọn. So phobia to fun project tá a fẹ́ ṣe lélẹ̀, ẹ rí i pé mo ṣàlàyé pé nínú phobia to fun project yẹn, n tá a ṣe ń bẹ̀ náà ni pé à ń wò pé AI àti mọ̀ pé ó ti wá gba afẹ́ bá a kọ̀, á máa lò náà ni. So àwa ní àwọn tools kan tá à ń pè ní AI power tools. Láàrẹ̀ ní Kahoot yìí wà. Àwa tá a bá ń bá alẹ́ ìṣirò lọ, ẹ̀rí pé a ti máa ń lò láti fi gbé quiz fáwọn ọmọ. Ok now, ṣé tá a bá ń lo Kahoot yìí fáwọn ọmọ láti fi mọ ṣe ìdánwò, a ti mọ̀ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ rí i pé mi mọ̀ báyìí náà ti bá àwòrán kan pàdé. Àwòrán yẹn, ọkùnrin kan ní bọ́ọ̀gùn lákọlákọ báyìí.
Ìsà ń bọ̀gùn lakọ̀lakọ̀. Ìmọ̀ bọ́ọ̀gùn lakọ̀lakọ̀ tí ń bọ̀gùn yẹn, àwọn yẹn ní bóyá ìṣirò lẹ́nu yẹn ń ṣe. Tó ìtumọ̀ ni pé ìpayà máa ń wà fáwọn ọmọ akẹ́kọ̀ọ́ tí ìdánwò bá ti wà. So ìta ṣé bíbá yìí náà ni pé kí ni o, ṣé ìpayà tó wà yẹn o, ṣé tá a bá lo àwọn ẹ̀mí náà AI power tools, àwọn irinṣẹ́ kan tó yẹ pé AI ni wọ́n fi perí wọn, tá a wá fi ń ṣe kí ni o, tá a fi ń fún ọmọ akẹ́kọ̀ọ́ ní ìdánwò kí wọ́n ṣe, ṣé yóò mọ yọ ìpayín keke, ìbẹ̀rù gbojo tó wà ń bẹ̀ yẹn, ṣé yóò mọ yọ kúrò fún wọn compared to àwọn tó yẹ pé pen àti pencil náà là ń lò? Ìta ṣe bẹ́ẹ̀ náà nìyẹn. Ẹ rí i pé à ń wá ẹ̀sẹ̀ bí ṣe ń ṣe kí lẹ̀sẹ̀ tá àwọn wá ń bẹ̀ yẹn náà ni pé kí ni o, ṣé tá a bá lo AI power tools, ṣé yóò mọ gbé ìbẹ̀rù gbojo kúrò ń bẹ̀? Ṣètìgẹ́tẹ̀ báwọn? Ẹ má bínú, Kahoot versus traditional, kí ni mo fẹ́ sọ? Ẹ ti yé báwọn. Ẹ rí pé béèrè kan àti kọ́kọ́ rí pé béèrè yẹn ó ń wá bẹ́sẹ̀ ṣe ń ṣe tá à ń pè ní causality. Àjásí pé nù béèrè tẹ́yìn náà fẹ́ mú, tẹ́ bá fẹ́ mọ̀ bóyá ẹ lè mọ lo experimental method láti fi mọ ṣe kí ni o, láti fi mọ wá béèrè yẹn, ìhun tẹ́ ọkọ bìrà yín náà ni pé ṣé causality ni? Ẹ ti yé báwọn. Ṣé causality lẹ fẹ́ wá ṣe fẹ́ wò bẹ́ẹ̀ ṣe ń ṣe pé kí ló ń fà tí nǹkan kan fi ń ṣẹlẹ̀ tó àìpọ̀ òun lẹ fẹ́ mọ̀, àjásí pé ẹ lè mọ lo experimental method fún tí a mọ̀ sí RCT. A dẹ̀ mọ̀ pé RCT ó lágbára nínú hierarchy of evidence. Alákọ̀ọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì ni pé a gbọ́dọ̀ mọ̀ ní àwọn variable tá a fi mọ̀ túkọ̀ wò, tá à ń pè ní independent variable. Independent variable ni pé variable tẹ́ fẹ́ manipulate, variable tẹ́ fẹ́ fi máa mọ̀ pé kí ló fà tí ẹ̀sẹ̀ fi ń ṣẹ́. Ẹ ti gẹ́tẹ̀ báwọn. Kí la fẹ́ mọ̀ náà ẹ̀yìn yẹn? A fẹ́ mọ̀ bóyá kí ni o, tá a bá ń fi AI power tools gbé dánwò fáwọn ọmọ, ṣé yóò mọ mú bẹ̀rù gbojo tó wà ń bẹ̀ kúrò fún wọn? Àjásí pé náà àwọn tí mo lè máa manipulate sí náà ni pé kí ni o, bóyá kí n mú Kahoot wá, ẹ̀ pé Kahoot ń sìn AI power tools ni o, tàbí kí n mú ọ̀nà táwọn yẹn ń gbà ṣe kí ni o, tó ń gbà ṣiṣẹ́ wa tẹ́lẹ̀. So tí tẹ bá ti ní tí a mọ̀ sí pen àti pencil, tẹ bá ti ní àwọn manipulations yìí, so tí a mọ̀ sí independent variable wa, ẹ lè lo experimental method fún. So lẹ́yìn rẹ̀ náà ni pé a lè ní dependent variable. Dependent variable náà ni pé kí lè á fẹ́ fi wọ̀n ṣe pé ta fẹ́ wọ̀n sí ni pé anxiety ni. Lẹ́yìn rẹ̀ á wá wọ anxiety àbí a fẹ́ wo phobia, ṣé pé àwọn tá a fún ní AI power tool, ṣé kí wọ́n fi ṣiṣẹ́, ṣé phobia wọn kéré sí àwọn tí wọ́n lo pen àti pencil ni? Ooo, ẹ dákun, sá gbọ́ àlàyé yẹn yékéyéké báwọn. Kí ni nǹkan aláwọ̀kọ́ táàtì ẹ̀ kọ́kọ́ mọ dìmú ká tó mọ̀ báyà lè ṣe kí ni o, a lè mọ lọ experimental method? Ẹ dákun, ta ni ó sọ fún wa? Ẹ jẹ́ ká jọ mọ sọ́pa ọ̀sẹ̀ pàǹfààní ẹ̀ Zoom náà nìyẹn, ká lè jọ mọ dárònù jọ, ká dẹ̀ lè mọ ṣèbéèrè papọ̀. Ó yá, ta ni ó sọ fún wa?
Èmi.
Ok, ọ̀gá mi, ẹ tẹ̀síwájú sà. Yes.
Yes, sir. Ẹ rò pé tí a bá ní causality níbẹ̀, ká pé a ti rò pé causality wà ńbẹ̀, so a lè lo experimental báyìí.
Yes, sir.
A bá fẹ́ wo ẹ̀sẹ̀, kí ni ìdí tí ẹ̀sẹ̀ fi ṣẹ́? Ara ń tá a lè wò ni.
Yes sir. Yes sir.
Yes.
Yes. So ẹ ṣé púpọ̀, ọ̀gá mi. Ẹ pé ọ̀gá wọn darapọ̀ mọ́ wa láti fi ṣèwúrí fún wa náà ni. Ẹ ṣé púpọ̀ tẹ́ darapọ̀ mọ́ wa. Kí ni nǹkan lẹ́ẹ̀kejì? Ta ni ó tún sọ nǹkan lẹ́ẹ̀kejì yàtọ̀ sí tí ọ̀gá sọ? Ọ̀yà, àbí mo pé orúkọ ni?
Hello?
Hello, wa alaikum salam. Ọ̀yà, ẹ tẹ̀síwájú, ẹ tẹ̀síwájú sà.
Network mi skip ní sí mo ń gbọ́ expert kìíní kan mi gbọ́ dáadáa.
Bóyá àwa tá a bá ti fẹ́ àwa tá a bá ti fẹ́ dáhùn, a lè mọ. Ok.
Mo gbọ́ tẹ ní expert.
Tí ẹ gbé n tá à ń sọ náà ni pé ká tó lè, ok, kí lẹ sọ?
Ẹ ní expert kìíní kan, mi ẹ network ń skip sí mi gbọ́ yín dáadáa ń bẹ̀ bọ́ mo gbọ́ expert lára nǹkan tẹ̀ sọ ń gbà.
No, ẹ ṣé púpọ̀, olóye. Ìyẹn tá à ń sọ tí mò ń gbìyànjú láti ṣàlàyé ni pé a ti débi pé ẹ gbé mo ṣàlàyé pé nínú àwọn ìbéèrè ọlọ́kan-ò-jọ̀kan tá a mú wá tí a mọ̀ sí research question. Ọ̀yà, ẹ jẹ́ ń gbọ́ lọ́dọ̀ olóyè Abdulrahman. Ọ̀yà, ẹ tẹ̀síwájú sà.
Okay, yes, sir.
Ẹ tẹ̀síwájú, olóyè Aládéjánà, ẹ ti mute. Ọ̀yà.
Yes, sir. Ṣé ń gbọ́ mi báyìí?
À ń gbọ́ yín sà.
Okay. Ní tí bá gbọ́ yín dáadáa, question tẹ́ béèrè ni pé àwọn nǹkan tá a máa rí tá a bá fẹ́ ṣe bí àwọn experimental research, àbí?
Ẹ bẹ́ẹ̀ ni, bí a ta fẹ́ lo experimental method RCT.
Ìdí tí ẹsẹ̀ fi Okay. So a máa kọ́kọ́ rí independent variable àbí ẹ̀hẹ́n, àwọn variable tó jẹ́ pé àwọn nǹkan tí independent variable tó jẹ́ pé ẹ lè manipulate, tó jẹ́ pé òun ló máa padà ìmọ̀ ọ̀ṣà làwọn variable bíi Àwọn àti
Independent variable gangan náà. Ẹ̀hẹ́n, so ẹ ṣeun sà.
òun ló
Ẹ ṣe púpọ̀ olóyè, ẹ̀yin náà gbìyànjú. So ẹ̀yin tí mò ń gbìyànjú láti sọ ni pé a ti ṣàlàyé ń sìn pé ká tó lè mọ lo àwọn, ẹ mọ̀ pé a máa ní research questions báyà àwa tá a bá wà ní final year tàbá tá à ń ṣe PhD wa àbí MSc wa, ṣe nǹkan fún wa ní project topic, tàbí mo tiẹ̀ fẹ́ kọ paper kan ni ẹ̀tìgẹ́ ẹ̀ bá lórí gbogbo tí mo bá fẹ́ kọ, tàbí ní bá tiẹ̀ fẹ́ kọ paper náà báyà nílé iṣẹ́ wa, ṣe pé báyà wa tá à ń ṣiṣẹ́ báyà ló à ń ṣiṣẹ́ ní báyà WAEC office àbí nǹkan kan fẹ́ mọ̀ báyà tí wọ́n fa mass failure àbí nǹkan kan. So ti tó bá jẹ́ pé mo bá fẹ́ mọ̀ cause nǹkan kan tí nǹkan ìdí tí nǹkan kan fi ń ṣẹlẹ̀, tí mo dẹ̀ ti ní question mi, kí n tó lè mọ lo experimental method tí mo ní afẹ́ mọ lo ń bíbà yìí tí ó mọ bí àwọn paper fún wa tá a lè máa publish yẹn gẹ́gẹ́ bá a ṣe ṣàlàyé yẹn. Nínú àwọn ìdí aláwọ̀kọ́ òun náà ni pé kí ni o, ìbéèrè yín, ẹ gbúdọ̀ mọ wá causality. Causality ni pé kí ló fà á tí nǹkan kan fi ń ṣẹlẹ̀, kí ló fà á tí ẹ̀ṣẹ̀ kan fi ṣẹ́. Ẹ ti gẹ́tẹ̀ báwọn, ẹ rí i pé a ní effect AI power tools. Lóde a ti mọ̀ pé ìbẹ̀rùbojo máa ń bá àwọn ọmọ akẹ́kọ̀ọ́ tá a bá fún wọn ní ìdánwò. Okay now, ṣé tá a bá lo kí ni o, tá a bá lo AI power tools láti fi fún wọn ní ìdánwò yẹn, ṣé ìbẹ̀rùbojo yẹn ṣé yóò dínkù? Ẹ rí i pé ẹ̀sẹ̀ afẹ́mọ̀ bóyá kí nǹkan kan yẹn tá a bá fún wọn yẹn bóyá yóò mọ̀ fà á kí nǹkan kan ó ṣẹlẹ̀. Òun ni causality, nǹkan aláwọ̀kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì tá a gbúdọ̀ mọ̀ ní kó tó di pàtì ẹ̀ mọ́ ṣe kí ni o, á tó mọ́ lo experimental method tàbá máa lo RCT wa, èyí tẹ́ bá rántí bẹ́ẹ̀, òun náà ni pé kí ni, a gbúdọ̀ ní independent variable. Independent variable ni pé kí ni o, variable tí màá fi túkọ̀ wò. Ó ti yé báwọn. So ẹ rí i pé níbí báyìí sìn tí mo pè gbà lérò pé tá a máa fi túkọ̀ náà ni pé báyà tá a lè pè ní compare, tá a máa fi compare torí a ní bí ikọ̀ méjì, báyà bí group méjì, a máa ní treatment group àti control group. Treatment group náà ni pé àwọn tó yẹ pé à ń ṣe kí ni o, àwọn tá à ń fún ní bó mo ṣe fẹ́ sọ, bóyá bí ẹ̀mí intervention yẹn. Ẹ ò gbé bí AI group nísìn, wọ́n á ṣe ìdánwò wọn pẹ̀lú AI, àwọn kan lo paper àti pencil tá a ti mọ̀ tẹ́lẹ̀. Ẹ̀hẹ́n, mo á wọn bóyá ìbẹ̀rùbojo wọn. Ẹ rí i pé bóyá ní gbẹ̀yìn gbẹ̀yìn mo á rí i pé àwọn tí mo fi AI fún ní ìdánwò yẹn, wọ́n ní ìbẹ̀rùbojo wọn kéré sí àwọn tí mo fún ní kíni o, àwọn tí mo fún ní pen àti pencil. Ẹ rí i pé manipulations nìyẹn. Ẹ ti gẹ́tẹ̀ báwọn, a gbọ́dọ̀ mọ̀ ní yín tún ṣàlàyé mìíràn fún wa tí eléyìí ọba yé wa. So ti yé báwọn. Ọ̀yẹ́ ẹlẹ́ẹ̀kejì ń sìn ni pé okay now, tá a bá fẹ́ wá bóyá kí ni o, effect of mother tongues in the teaching of mathematics, effect of mother tongues instruction in the teaching of mathematics. Ẹ ti gẹ́gẹ́ báwọn. Ṣé ká máa fi èdè abínibí ọmọ kọ́ ọmọ níṣirò, so tí ẹ báwọn, so nílàpá bí ṣé yóò jẹ́ kọ́ ọmọ yege sí? Ẹ jẹ́ n béèrè lọ́dọ̀ wa, ṣé ìbéèrè yẹn so ń test causality ni àbí ò test causality? Ṣé mo lè lo experimental approach fún? Ṣé mo lè lo RCT fún? Tó bá yẹ pé mo lè lo fún, kí ló fà? Ọ̀yà, ta ni ó dá wa lóhùn? Ẹ dákun, àwọn àtàbà mọ̀, ẹ jẹ́ ká náwó. Ẹ gẹ́gẹ́ bá lórí pé ká mọ lo mother tongue, èdè abínibí ọmọ, láti fi mọ ṣàlàyé ẹ̀kọ́ fọ́mọ, ṣé yóò mọ ṣe kí ni o, yóò jẹ́ kọ́ ọmọ yege sí àbí kò ní jẹ́ ọmọ yege sí? Ọ̀yà, ẹ wò béèrè yẹn o. Ṣé a lè lo, pẹ̀lú àlàyé tí mo ti ṣe lẹ́ẹ̀kan, ṣé mo lè lo experimental method? Ṣé tí mo bá lè lo experimental method, kí ló fà tí mo fi lè lo? Ọ̀yà, ta ni ó sọ? Ọ̀yà, àwa tá a bá fẹ́ dá sí, ẹ jẹ́ ẹ bá kí n tiẹ̀ mú àpẹẹrẹ kan sí wa ká tó mọ̀. Bẹ́ẹ̀ ni a lè lo experimental approach fún. Ẹ gbé afẹ́ mọ̀ bí ẹ̀sẹ̀ ṣe ṣe kí ni o, ẹ̀sẹ̀ ṣe ń ṣẹ́ ṣe ti gẹ̀tẹ̀ báwọn wípé kí ni, ṣé tí n bá ń fi èdè abínibí kọ́ mọ́, ẹ ti gẹ̀tẹ̀ báwọn, ẹ pé effect, kí ni effect tí ó mọ ní? So ti báwọn causality bẹ́sẹ̀ ṣe ń ṣẹ́. So pé tí máa ń fi èdè abínibí kọ́ mọ́, kí láǹfààní tí mo mú jáde? Mo á rò pé ṣé àǹfààní ẹ̀ ni pé sáwọn ọmọ ọmọ gbọ́ṣẹ́ yé yékéyéké sí ẹ pé causality nìyẹn. Ajá sí pé mo lè lo experimental method fún bẹ́ẹ̀ mi ní dún bẹ́ẹ̀. Ok now, kí n tó wá lè lo experimental method fún ẹ, kí látúlá gbọ́dọ̀ mọ́ ní independent variable, variable tá a máa fi túkọ̀ wò.
So tí bá variable tá a máa manipulate, kí ni àwọn tá a lérò pé ẹ lè máa manipulate níbẹ̀ yẹn tó fi jẹ́ pé a fi mọ orí ẹ̀sẹ̀ tá à ń wá yẹn? Sẹ́yìn pé tá a fi lè máa manipulate níbẹ̀ yẹn náà ni pé kí ni o, bẹ́ẹ̀ kí ẹ ní èdè abínibí àti èdè Gẹ̀ẹ́sì, so that ní tó bá padà yá, màá lè compare èdè abínibí àti èdè Gẹ̀ẹ́sì papọ̀, làá fi máa ń pè ní manipulated variable. Ẹ gbé tí n bá padà compare méjèèjì papọ̀ yẹn, máa padà mọ̀ pé kí náà ó ọmọ tí mo fi èdè abínibí kọ́ ó gba 90%, ọmọ tá a fi èdè àtọ̀húnrìnwá kọ́ tá a ń pè ní English kápò ń gba 30%. Ẹ ti gẹ́gẹ́ ìgbà tí mo find the average, mo padà rí bẹ́ẹ̀ ajá sí pé èdè abínibí ló fà tí ọmọ tó yege jù yẹn tá a fi èdè abínibí kọ́ yẹn tó fi yege. Pé èdè abínibí yẹn ó ní lápa nínú bọ́mọ ó sì kọ́. Ọ̀yà ẹ̀yin fún wa ní àgbẹ̀ fún alágbẹ̀ẹ́ nínú àwọn ọ̀nà of AI on problem solving. Kódà ọ̀pọ̀lọpọ̀ wa náà a lè lo a lè. Ẹ má bínú, mo ti padà, ẹ̀rọ mi ní ó múná lọ lẹ́ẹ̀kan. Ṣé ẹ dáhùn sí a ti ń gbọ́ mi padà?
Bẹ́ẹ̀ ni sà, á tún gbọ́ yín sà.
Ẹ jẹ́ kí n mú ọ̀dà, mo fẹ́ share screen yẹn padà ní àwọn disadvantages. Ọ̀yà, nínú àwọn àpẹẹrẹ kejì tí mo fẹ́ mú wá nínú àwọn iṣẹ́ ìwádìí kan tá a ṣe, so òun náà ni nípa ìlapa AI ní problem solving. Inú tá a ṣe ń bẹ̀ náà ni pé kí ni o, a ní ikọ̀ méjì. Ẹ̀tígẹ́dẹ̀ àkọ́kọ́ náà, ẹ rí pé ìlapa pé ṣé tí a bá fún àwọn ọmọ akẹ́kọ̀ọ́ ní bóyá bí àwọn LLMs, bóyá bí ChatGPT, Meta AI, Grok, gbogbo àwọn AI yẹn, tá a bá fún àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n ń ṣèṣirò pé kí wọ́n mọ fi ṣe kí ni o, kọ́ mọ jẹ́ràn lọ́wọ́ fún wọn tí wọ́n bá ń ṣe kí ni o, tí wọ́n bá ń ṣe ìṣòro wọn, tí wọ́n bá ń solve àwọn mathematical problems wọn. Ẹ̀tígẹ́ bá ń ṣe yóò mọ ọ̀rọ̀ wọn lọ́rọ̀ dáadáa. Ẹ̀tígẹ́ ẹ̀ rí pé ẹ̀sẹ̀ ni à ń fún wa causality bẹ́ẹ̀ náà ni. Independent variable wọn bẹ́ẹ̀ náà ni pé kí ni o, àwa ní àwọn ikọ̀ méjì. Ikọ̀ alákọ̀ọ́kọ́, àwọn ni wọ́n lo báyà bíi ChatGPT. Ikọ̀ ẹlẹ́ẹ̀kejì, àfún wọn ní tí mo sọ ni pé a fún wọn ní bíi open book test. Àwọn ikọ̀ kan pẹ̀lú open book yẹn, ChatGPT làwọn fi ń ṣe iṣẹ́ yẹn, wọ́n fi ń wádìí wọn lọ. Ẹ̀tígẹ́ ìbáwọn sọ àwọn ikọ̀ kejì, a ní kún gbogbo textbook tó tiẹ̀ wà lọ́dọ̀ wọn kó wọ́n fi ṣiṣẹ́. Àwa padà wò ó pé okay now, sáwọn tá a fún ní ChatGPT kí wọ́n fi ṣiṣẹ́ yẹn o, ṣé wọ́n mọ̀ yege ju tàbí ṣé wọ́n mọ̀ yára ju àwọn èèyàn wọn tó yẹ pé wọ́n lo ìwé lásán lọ? Ẹ rí i pé kí là ń wá? Causality. Kí ni manipulations means? Kí ni independent variable mean by open book, traditional approach yẹn, open book àti kí ni o, àti AI tí a mọ̀ sí kí ni o, tí a mọ̀ sí LLM. Ẹ dákun, ṣé a gbọ́ yàtọ̀ tó wà láàrin méjèèjì? Ẹ ta ni ó fún mi lápẹẹrẹ kan, àpẹẹrẹ ìbéèrè kan ní ìsìn tá a lè mọ lo experimental method fún kí n tó tẹ̀síwájú? Ẹ̀yà, ó dáa púpọ̀ láti sọ nípa àwọn eléyìí kó tó di pé a bẹ̀rẹ̀ sí bọ́sàgbàmíṣẹ́ o. Ó yá, ẹ dákun, ẹ jẹ́ á jọ mọ́ sọ papọ̀. Ẹ hàn pé tí a bá sọ̀rọ̀ báwọn, a ní mọ̀ bóyá a gbọ́ra wa yé àbá gbọ́. Ta ni ó sọ? Tọ̀ ọ̀dà. So ẹ rí pé gbogbo àwọn eléyìí mo ti ṣàlàyé. Ẹ pé we àmọ́ random ní RCT, a ní àwọn ikọ̀ méjì. Àwọn ikọ̀ alákọ̀ọ́kọ́, á fún wọn ní kíni o, treatment wa, gẹ́gẹ́ bí àpèjúwe àwọn ọmọ tá a fún ní Yorùbá, tá a kọ́ lẹ́kọ̀ọ́ ní Yorùbá, àbí àwọn tá a kọ́, àwọn tá a ní kí wọ́n lo ChatGPT. So ti yé wa báwọn. So ẹ rí pé mo ti ṣàlàyé àwọn hierarchy of evidence ilẹ̀ kan, mo dẹ̀ ti ṣàlàyé causality náà, mo ti ṣàlàyé independent variable. So independent variable náà ni pé kí ni o, ìyẹn tá a fi mọ́ wọn kóńgò tá a fi mọ́ wọn Bẹ́sẹ̀ yẹn ṣe ń ṣẹ́. Ẹ pé kí mo ní fún project alákọ̀ọ́kọ́ yẹn lórí AI power tools. Ẹ pé kí la fẹ́ mọ̀? Bóyá ìbẹ̀rù bojo yóò mọ̀ dínkù. Ajá sí pé dependent variable mi ń bẹ̀ yẹn, phobia ni, phobia ni mo fẹ́ measure. Ó ti bá wọn. So kí ni mo fẹ́ measure nípa ti èdè abínibí yẹn, project èdè abínibí yẹn, báwọn yẹn ṣe ń yege sí? Ajá sí pé báwọn yẹn ṣe ń yege sí ń bẹ̀ yẹn, dependent variable mi nìyẹn. So ti bá wọn, dependent variable mi ó lè jẹ́ numeric. So ti bá wọn. So nípa ti problem solving yẹn náà, kí ni dependent variable mi ń sìn? Ẹ pé báyà mò ń wá báyà bíi speed àbí accuracy. So ti bá wọn. So òun náà ni dependent variable mi ò mọ̀ jẹ́. Mi ìmọ̀ tá a bá ní ẹni tó ní béèrè kan bómìíràn ká tó lọ síbi project wa. So torí mo fẹ́ kí á rí àwọn project yẹn so that kí n lè fún wa ní iṣẹ́ àmúrelé tá a ṣe. Àwọn tó yẹ pé project wa ń bí báyìí, tá a náà rí i pé a lè lo RCT fún àbí experimental approach fún, so that a padà síbẹ̀, a lọ tún ṣe. So a lọ tún ṣe. Yeah. Ẹ pé a ti mọ̀ pé àwọn iṣẹ́ yìí, ìbéèrè yìí, òun ni ó lè jẹ́ ká lè gba ẹ̀gbà tí a mọ̀ sí data. Data yẹn la fi ṣiṣẹ́, lá máa lo àwọn ẹ̀kọ́ tá a ti kọ́ lórí R. Àtàdé ti darapọ̀ mọ́ atọ́ ẹ̀pà tí mọ̀ nípa R yẹn tẹ́lẹ̀, mo ń rọ̀ wá láti lọ wo àwọn episode ṣáájú yẹn. So pàápàá jùlọ nípa àwọn package tidyverse yẹn, bóyá dplyr àti ggplot2. So a máa nírò rẹ̀ lọ́pọ̀lọpọ̀. So then bóyá bí àwọn statistical test wa lóríṣiríṣi, bóyá t-test, ANOVA, I mean, linear regression, correlation àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìgbà tá a máa lọ ọ̀kọ̀ọ̀kan, a máa mọ̀ ní ìsìn. Ọ̀yà, ìgbà tí ó sì béèrè mọ́, ẹ wo topic ẹnìkan sọ yìí. Ẹ rí i pé topic wọn ní kí ni o? Impact of virtual learning platform on student retention in physics. Ẹ rí i pé a lè lo RCT fún ọ. So ẹ mọ̀ díta fi lè lọ lo RCT fún, torí wọ́n fẹ́ wá causality ń bẹ̀ yẹn. We are testing for causality here. Kí ni ẹ impact kí ni o? Virtual learning platform. Èpè ṣe òkè náà, ṣé tá a bá ń lo àwọn virtual learning platform, so tiẹ̀ ṣé yóò mọ ní ìlápa nípa báwọn yóò ṣe mọ rántí ìmọ̀ ẹ̀rọ tí a mọ̀ sí physics sí? Ṣé physics, ṣé mọ̀ ẹ̀rọ náà wọ́n pè é sáà ti wà? So ṣé bí wọ́n ṣe mọ rántí physics sí? Bẹ́ẹ̀ ni ẹni tó mú béèrè yìí, mi mẹ́ni tó mú, ṣùgbọ́n ẹ lè ṣe kí ni o? Ẹ lè lo RCT fún. So tí wà, so ẹ lè lo RCT fún. Ẹ̀hẹ́n, ní tẹ́kàn mọ̀ ṣe bẹ́ẹ̀ náà ni pé kí ni o? Ajá sí pé ẹni bẹ́ẹ̀ bí ikọ̀ méjì. So tí àwọn tẹ́ pé ẹ lo virtual learning fún, ẹ̀hẹ́n, àtàwọn tẹ́ lo bóyá bí traditional, bóyá bí classroom tẹ́lẹ̀ tàbọ̀ náà mìíràn tẹ́pà yẹn ti ń gbà kọ́ yẹn tẹ́lẹ̀, ẹ wá fún ọ níṣẹ́ bóyá lórí physics. So tí bá wọn, so ẹ wá measure ẹ bí wọ́n ṣe mọ̀ ṣe kí ni o, bí wọ́n ṣe mọ̀ rántí physics concept ẹ kọ́ wọn yẹn. So tí bá wọn, so a lè lo RCT fẹ́lẹ̀ yìí. Ẹ̀wọ̀ ẹlẹ́ẹ̀kejì náà, wọ́n impact of automation in pharmacy on the cost of production of medicine. Yeah, a lè lo RCT fẹ́lẹ̀ yìí náà, dó ó lè fún ẹni tó fẹ́ ṣe ní wàhálà díẹ̀, torí ẹ lè bùkátà láti ṣe kíni o, láti lọ síbi iléeṣẹ́ tí wọ́n ti ń ṣe oògùn yẹn. So tí bá wọn, because ẹ fẹ́ mọ compare unit, so tó yẹ pé automation wà ẹ pẹ̀lú àwọn tó yẹ pé manual production làwọn ń ṣe. Ṣẹ̀tìgẹ́dẹ̀ báwọn, bóyá iléeṣẹ́ tí wọ́n ti ń lo oògùn, ẹ lọ àwọn iléeṣẹ́ tí wọ́n ti ń lo oògùn. So tí báwọn, ẹ wá wò ó bóyá àwọn tó yẹ pé wọ́n máa ń lo automation ní pharmacy yẹn, ẹ̀tìgẹ́dẹ̀ báwọn, bóyá wọ́n máa ń ṣàdínkù ní tí wọ́n fi mọ́ ṣe kíni o, tí wọ́n fi mọ́ ẹ prepare oògùn, tí wọ́n fi mọ́ ṣe oògùn tí wọ́n ń ṣe. Ẹ wo eléyìí náà, impact of chemistry education on student understanding of environmental issues. Yes, ẹ lè lo kí ló kọ ẹ fẹ́lẹ̀ náà, ẹ lè lo RCT fún, torí kí lẹ̀ ń wá o? Causality, impact. Impact kí ni? Chemistry education lórí kí ni o? Student understanding. Àjásí pé tí n bá fẹ́ lo RCT fẹ́lẹ̀, kí ni manipulation mi ò mọ̀ jẹ́ báyìí? So tí bá máa ní different methods, bóyá bíi méjì, bóyá àwọn tí mo ṣe kí ni o, bóyá mo lè kọ́ environmental issues using traditional method, bóyá traditional approach, bóyá kákan káwọn èèyàn jọ, kákan mọ́ pa lọ fún wọn, pẹ̀lú àwọn tẹ́ pé kí ni o, chemistry focus curricula, bóyá àwọn tẹ́ pé a fi chemistry kọ́. Ẹ̀tíkẹ́tẹ̀ á wá wo, I mean, understanding àwọn ikọ̀ méjèèjì yẹn. So tí bá máa wo understanding àwọn ikọ̀ méjèèjì yẹn. So tí bá ẹ tún wo animal nutrition, impact of probiotics in calf nutrition. Bẹ́ẹ̀ ni, ẹ lè ṣe kí ni o, ẹ lè ṣe eléyìí náà, ẹ lè lè eléyìí náà. So effect of improved WASH facility on the health and academic performance of pupils in selected primary school. So tí bá a lè lo RCT fún eléyìí náà. Ẹ wo eléyìí náà, using AI tools or learning intervention. So tí ẹ lè lo RCT fẹ́lẹ̀ yìí náà because a fẹ́ wá causality ni. Bóyá AI tools yóò mọ ọ̀rọ̀ àwọn èèyàn lọ́rọ̀ láti ṣe kí ni o, láti lè kẹ́kọ̀ọ́ dáadáa. So tí bá ẹ kàn máa wọn kan, bóyá ẹnìkan ó lo irú Sustainia app yìí, so àwọn kan wọ́n lo Sustainia app, ẹ dẹ́ compare kí ló kọ wọn. So eléyìí náà, wọ́n ní effect of socio-economic status on depression. So tí bá wọn, so ẹ lè lo RCT fún eléyìí náà. Bẹ́ẹ̀ eléyìí, irú family welfare case files, ẹni tó mú topic yẹn wá, ẹ rí i pé kò mọ wá causality, àmọ́ wá bí nǹkan kan bẹ́sẹ̀ ṣe ń ṣẹ́. Ìgbà tí yóò jẹ́ àmọ́ wá bẹ́sẹ̀ ṣe ń ṣẹ́ yẹn o, ajásígbẹ̀ lè ṣe kí ni o, ẹ̀ ní lè mọ lò. Ẹ ti gẹ́gẹ́ bá mo á send àwọn fáìlì léyìí sí wa so that a fi rí ìdí tá a fi lè mọ lò àwọn kíní yẹn. So àwọn táyé pé project wa a lè lò yẹn o, ẹ rí i pé a lè tẹ̀síwájú. Màá máa dọ́gbọ́n ṣàlàyé nǹkan kan tó kù tẹ́ ṣe ń sìn. Ìdí mo fẹ́ kẹ́ ṣe ń sìn náà ni pé kí ni o, yóò dà kẹ́ lọ wá bóyá bí àwọn ìbéèrè tẹ́ ṣe yẹn o, kẹ́ tiẹ̀ wá ẹ̀rọ wá gap díẹ̀ tó wà ń bẹ̀. Ẹ ti gẹ́sẹ̀ báwọn. So láti fi wá novelty tó wà ń bẹ̀, bóyá ọ̀pọ̀lọpọ̀ lè ti ṣe àwọn tẹ́ ṣe sẹ́yìn. Ẹ ti gẹ́sẹ̀ báwọn. Sẹ́yìn pé nínú ìbéèrè tó súnmọ́ náà ni pé àwọn yóò ti ṣe ẹ̀hẹ́. So ti yé báwọn. So táwọn yẹn bá ti wá ṣe báyẹn, ẹ wá wò pé okay náà, ibo ni wọ́n ti ẹ̀ ṣe é dúró, ẹ wá ọ̀rọ̀ fi novelty tọ̀dọ̀ tí ń ṣe. Ẹ̀gẹ́ báyà irú mother tongue ní ìsìn, báyà yẹn ti lo mother tongue, but lórí mathematics ni wọ́n lò fún. Ṣe ìgbé mi ti ṣe fún lórí mathematics? Ẹni tó bá fẹ́ ṣe irú ẹ̀ ń sìn, báyà ẹ̀yin lè replicate ẹ̀ fún chemistry. Ṣe pé novelty náà nìyẹn. So ti tàbí kí wọ́n jẹ́ pé wọ́n ti ṣe nǹkan kan tẹ́lẹ̀ tẹ́lẹ̀ pé tí wọ́n dẹ̀ ti ṣe lásán, báyà bíi review paper ni. So nínú review paper yẹn, ẹ̀yin lè lọ lo RCT fún. Ajásí pé nínú tí ó mọ̀ jẹ́ motivation yìí náà ni pé kí ni, okay náà, nínú tí ẹni báyìí báyìí ti ṣe sẹ́yìn, kí ló kọ ẹ̀ ni wọ́n lò, wọ́n lo review. Ẹ ti get about, but ẹ̀yin fẹ́ lo RCT láti fi wá causality, láti fi dáhùn àbẹ̀rẹ̀ kọ̀ọ̀kan. So tí báwọn, ẹ rí i pé àwọn kìíní lọ́pọ̀lọpọ̀ àwọn iṣẹ́ tọ́pọ̀lọpọ̀ máa ń ṣe, ẹ rí i pé tẹ́ bá ṣàkíyèsí ńbẹ̀, ọ̀pọ̀lọpọ̀ wọ́n kàn mọ́ lo lórí, I mean, expert opinion ẹ ni wọ́n máa ń dúró sí. Àdẹ̀mọ̀pọ̀ òun ló kéré jù. So tá a bá ń wá kíni o, tá a bá ń wá ẹ̀rí. So tí so àjásí pé nínú tó bá àwọn kan bá ti ṣe inú tó jọmọ́ bẹ́ẹ̀, ẹ̀yin lè ṣe kíni o, ẹ lè fill gap yẹn tẹ́ lo RCT fún. Ṣe pé mo ṣàlàyé, bóyá àtàbá rántí, ẹ jẹ́ ká lọ sínú àwọn ẹ̀kọ́ ìwẹ̀ yẹn. Ẹ lè lo Google Scholar yín. So nínú Google Scholar, ẹ kàn lo àwọn keywords. Ṣe ti gẹ́gẹ́ báwọn, ẹ lo àwọn keywords. So àwọn keywords yẹn, ẹ kàn ra fi àwọn bóyá bí àwọn keywords kọ̀ọ̀kan sí, ẹ fi mọ àwọn recent paper táwọn yẹn ti ṣe. Ẹ kàn mú bóyá paper kan, ẹ jẹ́ mo bóyá tí n bá lè ṣe ok, ọ̀jọ̀gbọ́n kan ní ká fi àwọn fídíò yẹn lágbọ́ Ọlọ́run bá a fi fídíò yẹn jáde. So ipe ká lo, wọ́n bọ̀ wá, ẹ jẹ́ kí n lo Google Scholar kí n fi ṣàlàyé ní tí wọ́n gbìyànjú láti ṣe fún wa. Ó yẹ ká ti mọ rí screen mi tuntun kó tó di pa parí. So tẹ́ bá dé Google Scholar báyìí, do ẹ ó yẹ AI ìgbà tó yẹ pé ọ̀pọ̀lọpọ̀ wọn ti ní search kí ló kọ́ ẹ́ sìn. So ti bá ẹ kàn ra wo báyà bí àwọn keywords kọ̀ọ̀kan, bóyá mo ní sí mother tongues in STEM gẹ́gẹ́ bí àpèjúwe. Ẹ pé mother tongue in STEM, ẹ wá mú since 2025. Since 2025 ni pé èyí tó yẹ pé ó tiẹ̀ ṣe kí ni, èyí tó wà recent jù. So tí bá wọn, so ẹ dẹ̀ lè mú by relevance náà. So tí bá wọn, so tẹ bá wà àwọn tó wà, ẹ kàn rọ àká láti fi mọ táwọn yẹn ṣe. Ẹ wo eléyìí náà, since 2024 ẹni. So kíní ò gbé wá mọ́ dáadáa, ó dàbí network mi ó burú díẹ̀. Ó yá, ẹ wo eléyìí sí, ó ní using mother tongue in teaching of STEM for sustainable development in Zimbabwe. Tó bá ṣe mílẹ̀ yẹn, kàn ra wo abstract yẹn, ẹ scan abstract yẹn láti kéèyàn scan abstract yẹn ni pé lẹ fi mọ ìtẹ́nìyẹn tiẹ̀ ṣe. So tí báwọn kẹ́kàn fi mọ iṣẹ́ tẹ́nìyẹn ṣe ń bẹ̀, kẹ́ fi lè mọ àfikún tẹ́yìn náà mọ fi kún. So tí báwọn iṣẹ́ tẹ́nìyẹn ṣe, kẹ́ fi mọ àfikún tí ọmọ fi ṣe. Ọ̀yà, kíní yẹn load torí network mi ni tó bá gbé wá. So tí báwọn, but ó dàbí gbà táwọn paper yẹn gbà yẹn, review lẹ́nìyẹn kàn ṣe. So irú ohun tí ń ṣe, ẹ lè ṣe ń tẹ́nìyẹn náà, ẹ kàn ra ẹ̀yìn ó lo RCT fún ẹ ti fill àwọn gap kan nìyẹn. So tí báwọn, so then ọ̀nà tẹ́lẹ̀ gbà lo àwọn ChatGPT wa ti ní àwọn search engine nísìn, ẹ kàn lọ béèrè pé kí ni, this is what I'm working on. So ti kan bá yín àwọn gap Tó wà níbẹ̀, ẹ ti get ẹ̀ báwọn. So tẹ̀lé ṣe àbí bí àwọn novelties tó lè wà níbẹ̀ yẹn bẹ́ẹ̀, tẹ́ gbọ́dọ̀ wà careful torí ọ̀pọ̀lọpọ̀ wọn ọmọ hallucinate lọ́pọ̀lọpọ̀ gbà. So ẹ wo reference tó mú wá fún yín, so tọ́ àbí kò tọ́. So tí ẹ bá wọn, so tí ó bá tí tọ́ ẹ, so ó mi pẹ́ lè lónìí ẹ̀. So àwọn táwa bùkátà rẹ̀, mo lè fún wa ní àwọn prompt kọ̀ọ̀kan tá a lè mọ fi ṣe irú àwọn kan báyìí. Torí àkókò, mo lè mọ́ lè gbìyànjú láti mọ̀ ṣe. So tí ẹ bá wọn, so mo fẹ́ ká lọ wo, ká fi wo àwọn topic wa yẹn. So alákọ̀ọ́kọ́ nìyẹn. So ẹlẹ́ẹ̀kejì, kí ni ẹ̀ load? So ẹ jẹ́ ká ṣe báyìí. So ẹlẹ́ẹ̀kejì mo fẹ́ ká ṣe ni pé ẹ já wo àwọn tí topic wa wà níbí báyìí. Àwọn táwa di pé question wa àti fi lè ṣe RCT, ẹ ti gẹ́gẹ́ bá àbùkátà láti dára láàmú ẹ̀kan lọ́wọ́ novelty ni. Àwọn tó yẹ pé tí a mú wá kò wá, a lè rí causality ẹ̀ wá causality, ẹ ti yé wa. So ẹ try láti lọ mú àwọn ìbéèrè míì wá tó jẹ́ pé causality lẹ́ẹ̀fi wá. So ti yé báyà pẹ̀lú tí mo sọ yìí tàbí nǹkan ẹ wo àpèjúwe táwọn ènìyàn mú wá, ẹ rí i pé ó ti lè guide yín láti fi wá ìtẹ́yìn náà fẹ́ wá yẹn. Ṣé ti yé báwọn? So tá bá ti wá wá tán, tá dẹ̀ ti rí àwọn nǹkan yẹn, so ní tí mo fẹ́ ká ṣe ń sìn ni pé ẹ jẹ́ ká try tá a dẹ̀ ti wo àwọn novelty yẹn, mo fẹ́ ká lọ ṣe àwọn pre-registration yẹn. Ẹ jẹ́ n fi ọ̀kan eléyìí tí mo ti ṣe sẹ́yìn hàn wá so that ká fi lè mọ̀. So pre-registration yẹn ni mo fẹ́ kí á send sí mi. So kó tó di ẹ̀kọ́ tó ń bọ̀, a lè send ẹ̀ sí group so that màá fi mọ̀ wò ó, màá dẹ̀ mọ̀ fún wa ní ẹ̀mí nẹ̀ feedback lórí rẹ̀. So then ìtẹ́ bá send yẹn náà, ẹ rí i pé èmi lèmi ń sọ̀rọ̀ lónìí. So lọ́sẹ̀ tó ń bọ̀, ẹ̀yin mo fẹ́ kẹ́ á wà mú wa lọ́yọ̀ kọ̀ọ̀kan. Okay now, ẹ wá present àwọn iṣẹ́ tọ̀dọ̀ tí. Okay now, irú bí mo ṣe kọ pre-registration mi lélẹ̀ yín tí ó wà nínú pre-registration náà ni pé kí ni question tẹ́ ń fi ń ṣiṣẹ́ yẹn. So kí ni dependent variable yín, kí ni independent variable yín, ẹ kí ni àwọn procedures. Máa fún wa ní àwọn ọ̀nà eléyìí tó yẹ pé a lè gbà ṣe tí ò ní jẹ́ kó nira. Mo ń bọ̀, ẹ jẹ́ ń fún wa, ẹ jẹ́ ń fi ẹyọ kan hàn wá. Ẹ wo àpèjúwe eléyìí. Ṣé tí ń rí screen mi tuntun? So tó rágó 10 ti lù. So
Ah, ó ń lò lọ́wọ́ lọ́rọ̀ tèmi.
Ok, ẹ ṣeun. Ọ̀yà, ṣe ti rí screen mi tuntun báyìí? Mo lè send eléyìí náà sí fún wa. So nínú tí mò ń pè ní, I mean, pre-registration lélẹ́yìí, because ẹ mọ̀ pé mo fẹ́ ká máa lo àwọn standard approach láti fi mọ ṣe àwọn iṣẹ́ ìwádìí. Náà standard approach náà ni pé kó tó di pé tiẹ̀ ṣiṣẹ́ ìwádìí, ẹ kọ́kọ́ pre-register àwọn iṣẹ́ yín. So ìtumọ̀ àǹfààní pre-registration ni pé so that ó mọ ń fa transparency. So ẹ̀yin tẹ́ ń ṣe yẹn, àwọn yóò fi tó àtàwọn yẹn lómi bá fẹ́ ṣe lọ́jọ́ iwájú, wọn lè tẹ̀lé àwọn tẹ́yìn náà tẹ̀lé. So tí wọn so tí wọ́n bá tẹ̀lé, tí wọ́n tẹ̀lé tẹ̀lé tán, so wọ́n lè fi get nǹkan kan náà tẹ́ fẹ́ get. Yàtọ̀ sí yẹn náà ni pé yóò mọ sọ alára láti máa purọ́. Ṣe pé nísìnyí mo kọ́kọ́ pre-register tí mo fẹ́ ṣe, ẹ̀tíkẹ́ bá ajá sí pé tí mo pre-register yẹn o, so tó bá padà yá, ṣé ti yé wa o, tí báyà hypothesis mi àbí research question mi ni, tí n wá rí nǹkan kan tí mo ń get, ẹ ìní lè ṣe kí ni o, mi ò ní lè game ẹ̀. So ti bẹ́ẹ̀ àdá ọ̀pọ̀lọpọ̀ àwọn journal, àwọn náà wọ́n request pé okay náà, ká tó ẹ̀ tó lè bọ́ publish nǹkan kan níbí báyìí, ọ̀yà tiẹ̀ kọ́kọ́ pre-register náà. Ṣe ti get ẹ̀ báwọn? So ẹ omi pé wọ́n béèrè àwọn pre-registration document yín, àwọn hypothesis yín àti dependent variable. Ìtumọ̀ ẹ̀ náà ni pé ẹ̀rí pọ̀pọ̀lọpọ̀ mọ́ wà biased. Ẹlòmíì tó bá ti rí ẹ̀gbà tó gbà tán báyìí, tó bá ti analyse àwọn data rẹ̀ tán báyìí, yóò wá gbé, ah, kí ṣe tí mo wá lílé ọ̀yá jẹ́ ń yí irọ́. Ẹ̀rí pé kò ní fún yẹn láàyè láti ṣe eré eléyìí náà. Then àwọn àǹfààní pre-registration ni tó bá padà yá, máa padà sọ fún wa bá ṣe lè mọ pre-register ní OSF, Open Science, kí ni ẹ wọ́n dàbí Open Science Forum, OSF, tí n bá gbàgbé. Yes, Open Science Forum ni pé tẹ́ bá ń gbé pre-registration yín síbẹ̀, gbogbo àwọn Google Scholar yẹn, ó mọ index àwọn iṣẹ́ yín, so that láì tiẹ̀ tí publish ẹ̀ tán, gbogbo àwọn iṣẹ́ yín tẹ̀ ń ṣe yẹn yóò lè mọ ṣàǹfààní fáwọn èèyàn. Then àwọn yẹn lè mọ cite àwọn iṣẹ́ yín kó tiẹ̀ tó di pé ẹ gbé jáde. Nínú àwọn àǹfààní nìyẹn. So òun nìyẹn. So ní tẹ́sí bẹ́ẹ̀, ẹ kọ introduction tó ti bá wọn. So ẹ kọ introduction rẹ̀, ẹ̀yin náà tẹ̀lé. Tẹ́ bá ti tẹ̀lé tí mo kọ, ẹ ti mọ tí mo fẹ́ kẹ́ ṣe ń bẹ̀ tó ti bá wọn. So ẹ rí pé research question, tẹ́ bá ṣàkíyèsí àwọn research question yìí, ẹ rí pé ó ń wá causality ni o, bẹ́ẹ̀ ṣe ń ṣe. Ẹ rí pé lẹ́yìn rẹ̀ mo ní independent variable, àwọn tí mo fẹ́ wọ̀n, mo fẹ́ mọ enjoyment tó ti bá wọn, mo fẹ́ mọ I mean, willingness or motivation to participate, perception, gbogbo ẹ̀ ni mo fẹ́ mọ̀. Lẹ́yìn rẹ̀, mo wá fẹ́ mọ̀ kí ni o independent variable. Ṣe é pé mo ní ká tó lè ní RCT, a gbọ́dọ̀ ní variable tá a máa manipulate tí a ń pè ní independent variable. Ẹ pé òun náà ṣe kí ni o, ó wà ń bẹ̀. Ẹ pé kí ni statistical analysis tẹ́ lò. So ti máa gbogbo àwọn kí ni màá send irú eléyìí sí so that yóò ẹ fi ní idea ntẹ fẹ́ kẹ́ mo fẹ́ kẹ́ ṣe. So ti bá òun láṣẹ wá. So kó tó mo fẹ́ ká send ẹ kó tó di kíláàsì tó ń bọ̀. So á dẹ̀ mọ present ẹ̀ ẹbí mi náà ṣe ń present ẹ. Okay, now iṣẹ́ mi lélẹ́yìí, Yorùbá, ẹja mọ́ lo Yorùbá, èdè abínibí wa, ẹ ti get it wa. So pé iṣẹ́ mi lélẹ́yìí o, title project mi lélẹ́yìí. So ti yé báwọn. So ẹ rọra fún wa ní brief kí ló kọ ẹ, so that gbogbo wa náà á lè sọ̀rọ̀, á lè béèrè béèrè lọ́dọ̀ yín. So torí ẹ mọ̀ pé inú tí science wà nìyẹn, kí kò túmọ̀ sí pé àfihàn wa ṣe ẹ̀yẹ. Ẹ ti get inú tí science wà náà ni pé ẹ rí i pé kò sàǹfààní kọ́kàn jẹ́ pé a ṣe iṣẹ́ ìwádìí kan fún bí ọdún kan, ọkàn wa wà nínú pépà wa lásán ni. A gbọ́dọ̀ mọ sọ iṣẹ́ ní mo fẹ́ ká tó mọ ṣe náà ni pé gbogbo tẹ́ bá ti ń ṣe yẹn náà, bóyá bí àwọn ọ̀rẹ́ ni, àwọn akẹgbẹ́ yín ni o, ẹ mọ sọ tẹ́ ń ṣe fáwọn èèyàn. Ẹ ti yé bá. So tẹ́ bá ti ń sọ tẹ́ ń ṣe fáwọn èèyàn, ó mi pé ẹ̀kan sí wàhálà dàn lásán. Ẹ̀yin náà help science. Ẹ gbé tó fà tí Nàìjíríà tá a fi nílọ síwájú náà ni pé gbogbo àwọn iṣẹ́ ìwádìí wa, ẹ kàn rí project láwọn iléèwé mi, wọ́n kàn dá sí dustbin. Ibẹ̀ náà ni ó mọ̀ ọ̀pọ̀lọpọ̀ òye sọ iṣẹ́ ìwádìí rẹ̀ láti fi ṣàǹfààní fáwọn èèyàn. Nígbà yẹn pé ayé pé causality la fẹ́ wá, pé kí ló fà tẹ̀sẹ̀ ẹ̀sẹ̀ fi ń ṣẹ́. So ti yé báwọn. Ẹ̀hẹ́n, so ajá sí pé tẹ́ bá mọ̀, ẹ fi ṣàwọn yẹn láǹfààní náà. So nínú tí mo fẹ́ ká ṣe náà ni pé okay náà, bóyá lẹ́yìn kíláàsì aláwọ̀ kẹ́ pé lónìí nǹkan báyìí báyìí ni mo kọ́, àbí nǹkan báyìí báyìí ni mo ti mọ̀ nípa topic mi, nǹkan báyìí báyìí mo fẹ́ ṣe ń bẹ̀, ní tí dependent variable mi ò jẹ́ ni, ní tí independent variable mi ò jẹ́ ni. Kódà àwa tá a lè gbé sí LinkedIn wa, àwa tá a bá ní LinkedIn, ẹ̀já lọ open rẹ̀. Àwa tá a bá ní LinkedIn, a lè bóyá bí àwọn social media, tá a bá ní WhatsApp wa. So the more tá a bá ṣe ń ṣe kíní ẹ̀, gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà la máa ní kíní o, ẹ la máa ní confidence, because tá a bá pera wa ní researcher, interview researcher náà ni pé iṣẹ́ ìwádìí tá à ń ṣe láti fi sell ẹ̀ fáwọn yẹn lọ́nà tí ó gbà yé wọn. Kò sàǹfààní kákan kọ project fọdún 4, ẹlòmíì ò ṣe PhD fọdún 4 àbí nǹkan kan, yóò gbà pé àwọn èèyàn lè mọ̀ mọ ìtumọ̀ iṣẹ́ tó ṣe náà. Ojúṣe wa ni láti ṣe kíni o, láti fi ṣàlàyé rẹ̀ fún wọn. Kódà tí wọ́n bá fẹ́ kọ́ mọ́kọ̀, tí wọ́n bá láwọn fẹ́ ṣe, láti fi ṣàlàyé rẹ̀ fún wọn. Ẹ dákun, ẹ jẹ́ ká gbìyànjú láti ṣe yẹn. Torí àkókò, màá dúró níbí báyìí lẹ́nu. So a ti mọ iṣẹ́ tá a ṣe níṣẹ́ àmúrelé o, màá dẹ̀ mọ send bóyá bí àwọn kan tá a fi bùkátà lórí rẹ̀. Sàrẹ́ tó ní ìbéèrè kan àbó mìíràn kó tó di pé a parí. Ìbéèrè, ẹ dákun, mo fẹ́ ká jọ mọ tẹ̀léra ká lọ. Ẹ má bínú bí èmi náà ṣe bẹ̀rẹ̀ lénìí. So mo fẹ́ ká jọ, èmi kàn jẹ́ bí ẹ mọ̀ pé táwa níbi class captain ni, so kò túmọ̀ sí pé mi ni ọ̀gá mi báyìí, gbogbo wa náà ni àjọ ń ṣe yẹn papọ̀. Bóyá ìbéèrè kan àbó mìíràn, bóyá lórí tí a fẹ́ ṣe. Ok, ṣe ní ìbéèrè? Ẹ má bínú, Zoom, mo yá Zoom kan lónìí o, òun ni ó fi ń gbé ọkọ̀ òun wá.
Actually, èmi ní ìbéèrè.
Bóyá ìbéèrè. Ok.
So, Mo join class náà late ṣá, ẹ sọ̀rọ̀ nípa assignment, ṣé lè repeat?
Mo ń gbọ́. Abu Mujahid.
Bẹ́ẹ̀ ni sir, Assalamu alaikum.
Ẹ káàbọ̀.
Yes sir.
Aleykum samtula.
So,
So yeah, bẹ́ẹ̀ ni ẹ pẹ́ dé. Ní ta sọ yọ ní kúmọ́ náà ni pé àṣàlàyé ẹ pé mo ní ká máa wọn béèrè kọ̀ọ̀kan wá. So tó jẹ́ pé a lè mọ lo àwọn RCT àbí experimental method láti fi wá. Ọ̀pọ̀lọpọ̀ ti fi ìbéèrè wọn ránṣẹ́, màá máa send fídíò yẹn sí group. So ọ̀pọ̀lọpọ̀ ti fi ìbéèrè wọn ránṣẹ́. Bẹ́ẹ̀ mo lọ́pọ̀lọpọ̀ àwọn ìbéèrè tá a mọ̀ sí research questions yẹn tàbí topic iṣẹ́ ìwádìí tó fẹ́ ṣe yẹn, wọn ò lè lo RCT fún. Mo dẹ̀ sọ di pé ká tó lè lọ RCT fún iṣẹ́ ìwádìí kan, a gbọ́dọ̀ mọ wá causality. Causality ni pé kí ló fà á tí nǹkan kan fi ń ṣẹlẹ̀, kí ló fà á tó yẹ pé mo ṣé tí n bá ń wọ cardigan sótútù ò mọ̀ lọ. Ẹ ti gẹ́gẹ́ pé causality náà nìyẹn. Mo dẹ̀ mọ ní àwọn ẹni tí a ń pè ní independent variable tí màá fi mọ túkọ̀ wò ló ti mo dẹ̀ wá ṣàlàyé ẹ̀mí ẹ̀, mo fún wa láwọn àpẹẹrẹ lóríṣiríṣi. Ní tí wọ́n á mú wa níṣẹ́ àmúrelé náà ni pé àwa tó yẹ pé ìbéèrè lè ta mú wa ẹ̀, máa send ẹ̀ sí group so àfi lè mọ àwọn research question wa. Mi mọ tẹni tó ṣe inú rẹ̀. Àwa wò pé kìnnà àwa tí béèrè wa bá ti wà ń bẹ̀, mo ṣàlàyé fún wa pé ká lọ sí Google Scholar, ká lọ wo, I mean, novelty iṣẹ́ wa yẹn. Tí ò bá sí, ká add àwọn element novelty mọ́. Inú àwọn tá a lè gbà mọ́ add àwọn element novelty mọ́ náà ni pé bóyá review ni tẹ́nìkan ṣe tẹ́lẹ̀, ẹ̀yẹn lo RCT fún, tàbí bóyá ẹnìkan lo mother tongue láti fi kọ́ ìṣirò tẹ́lẹ̀, ẹ̀yẹn lò fún iṣẹ́ mìíràn.
So tí yé bá àwọn, so mo dẹ̀ sọ àwọn ọ̀nà tẹ́ lè gbà ṣe bẹ́ẹ̀. Tó jẹ́ sí àmúrelé tí mo fẹ́ kí gbogbo owó ṣe náà ni pé kí ni o ní tó kún sí tí mo fẹ́ ká ṣe wọn náà ni pé mo fẹ́ ká lọ kọ pre-registration wa. Ohun tá a ṣe nínú pre-registration ni pé tó bá ti ń dọ̀sẹ̀ tí ń bọ̀, táyé bá gbà wá tí gbogbo wa tá bá present iṣẹ́ wa tán, màá wá fi hàn wá bá ṣe lè mọ pre-register ní OSF. Nínú àǹfààní OSF náà ni pé open kílókọ ẹ̀ náà ni tó yẹ pé Google Scholar gan mọ́ index yẹ gbogbo iṣẹ́ tá à ń ṣe náà, àwọn náà mọ̀ rí online. Ṣe ìpá àǹfààní tí mo fẹ́ ká ṣe níbàyí náà ni pé tá a bá ti padà pre-register tán, tá a gba data wa, tá a analyse ẹ̀ tán, mo fẹ́ kọ́ yẹ pé ọ̀kọ̀ọ̀kan nu wa iṣẹ́ wa yẹn, mo fẹ́ ká send ẹ̀ sí at least sí conference. Mo wá ṣàlàyé pé ní tèmi mọ́ ṣe ni pé tí bá ti ń ṣe irúṣẹ́ ìwádìí báyìí pé màá kọ́ send iṣẹ́ sí conference náà. So tí bá wọn bá bí àwọn preliminary result mi, so lẹ́yìn tí bá ti send ẹ̀ sí conference, àwọn feedback tí n bá gbà àti àwọn follow up studies tí n bá ṣe, màá wá pa papọ̀ ní ó wà nínú paper mi. So nínú àwọn tí mo fẹ́ ká lò náà ni kò ní jẹ́ pé a kàn ṣe kíní yìí lásán. So torí tí ó já lè mọ R lò dáadáa, òun náà ni pé ká mọ practicalize ní tá a bá ṣe. Kọ̀ọ̀kan tọ́ kò ní kéèyàn kàn mọ́ gbọ́ theory dọ̀túnla mẹ́wàá, téèyàn ò bá fi ṣiṣẹ́, èèyàn ò ní get ẹ̀. Tó ti bá wọn, so ohun tí mo fẹ́ ká ṣe ní kúmọ́ nìyẹn. Bóyá kẹ́ tún wo àwọn ẹ̀kọ́ yẹn náà sí ẹ get ẹ̀ báyẹn, màá fi fídíò rẹ̀ sọ́wọ́.
Okay. Jazakallahu khairan.
Ọ̀yà ọkọ̀ ọ̀yà tántún ni sa ní ìbéèrè kan àbó mìíràn kó tó di pé a kà díẹ̀ kan ńlẹ̀. Ìbéèrè kíláàsì yìí dákẹjọ ọ̀dà só yé wa, ọ̀dà só yé wa. Ok, Ó ti yé wa náà ni o.
Assalamu alaikum.
Wàlékún salam. Ọ̀yà.
Ẹ ṣe pọ̀ ọ̀pọ̀lọpọ̀ Àwọn ẹ̀sẹ̀ ń join ni, so nǹkan tẹ́ ń sọ ẹ̀sẹ̀ ń like àwọn ẹ̀sẹ̀ ń understand ni kò tí ì lórí ìgbà tó bóyá tẹ́ wàá bẹ̀rẹ̀ practical class ẹ̀ bóyá mẹ́sàn-án máa carry along.
Mo ń gbọ́ yín. Yé dáadáa. Bẹ́ẹ̀ tí mo ti fún yín ní practical kan tẹ́ ṣe ń sìn ẹ̀gbọ́n, mo ti fún yín ní assignment ní ìsìn, àbí?
Ok, ṣé post ẹ̀mí tí mi o.
Àbí? Ah, mo ti ṣàlàyé báyìí, ó ti ṣàlàyé ń tẹ́ ṣe. Bẹ́ẹ̀ mo rọ̀ yín kẹ́ tún fídíò yẹn wò. Ní mo fẹ́ kẹ́ ṣe lé náà ni pé ẹ̀yin náà lọ mú béèrè yín wá. Ó ti yé báwọn, ẹ lọ mú béèrè wá tí ò bá jẹ́ tó bá yẹ pé ẹ ń wá causality ń bẹ̀, so kẹ́ fi design irú pre-registration tí màá send sí group yẹn náà, ẹ wá present ẹ lọ́sẹ̀ tó ń bọ̀. Ẹ dákun, mọ́ àwọn tí ò bá ti darapọ̀, á mọ̀ yọ wọ́n kúrò ńbẹ̀ ni. So kọ́kàn máa jẹ́ pé kákan pọ̀ tó wáyé pé àwa márùn-ún náà la serious, so àwa márùn-ún yẹn náà la mọ̀ tẹ̀síwájú lágbára Ọlọ́run. So torí class yẹn rí pé tíbi ilé ìta ló tẹ́lẹ̀ pé àwọn èèyàn kan pọ̀, ẹlòmíì kan ń fìdí mòoru lásán náà ni wọ́n bá darapọ̀. Ẹ̀tígẹ́dẹ̀ mo fẹ́ kọ́ jẹ́ pé class wa yóò mọ̀ tẹ̀síwájú, kó dẹ̀ mọ̀ sèso fún wa. Ẹ pé báyà láàrin oṣù 3 tá a bá lè rí publication, tàbí láàrin ọdún kan gan náà tá a lè rí àwọn publications, conference àti journal article, ẹ rí i pé yóò ṣàǹfààní fún wa, pàápàá jùlọ àwọn tá a fẹ́ wà ní academics. So yóò wá báyẹn.
No.
Ó yá, ìbéèrè mìíràn. Ọ̀dà ìgbà tí ò sí béèrè mọ́, ó yá, ta ni ó sọ, I mean, àwọn hierarchy of evidence fún wa ní science? Ok, Ibn Mashood, ẹ tẹ̀síwájú. Ẹ tẹ̀síwájú. Hello, ó yá, ẹ tẹ̀síwájú, ẹ ti mute ara yín o. Ok, olóyè Ọláoyè Rọkib, ó yá, à ń gbọ́ yín, à ń gbọ́ yín, ẹ ti mute ara yín sà.
Hello, ẹ kálẹ́ sà. Ẹ kálẹ́ sà.
Ẹ kálẹ́ ọ̀jọ̀gbọ́n, ẹ kálẹ́, à ń gbọ́ yín.
A kú àtàárọ̀ sà. Naam, ìbéèrè tí èmi ní ni pé sà, tí àǹfààní wà irú ẹ̀yìn àwa tí yẹ pé a ní ìdádúró díẹ̀ níbi ẹ̀kọ́ tí a ti kọ́ lọ sẹ́yìn nípa ti R programming láti follow àwọn tẹ́pẹ́ a ti ní ìdádúró díẹ̀, tí àǹfààní wà tẹ́ pé tó bá débi láti mọ apply àwọn kíní yẹn tí ò ní máa pa alákọ̀ọ́sẹ̀ torí pé àwa ní ìdádúró tẹ́lẹ̀.
Yes sir.
So òun náà ni.
Yeah, bẹ́ẹ̀ ni.
Àyíbò lè
Kò yẹ kí wàhálà wà. Mo fi sọ pé àwa tó yẹ pé a ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa yẹn, bóyá bí àwọn fídíò márùn alákọ̀ọ́kọ́, ẹ get ẹ báyẹn. So nípa R programming introduction, kí là ń pè ní programming, kí ni R programming. Ẹ pé lẹ́yìn ìgbà tá a kọ́ bá ṣe lè mọ program ní R tán, so ti yé báwọn. So bóyá bí àwọn conditional statement, I mean data type, gbogbo wọn báyẹn, ṣe nípa kọ́ àwọn package kan tó ṣe pàtàkì.
Àwọn tó ṣe pàtàkì jù náà, àwọn package tá a kọ́ yẹn tí ó mọ ọ̀rọ̀ wá lọ́rọ̀, òun náà ni tidyverse. Ẹ pé nínú tidyverse, a kọ́ dplyr, òun láfi máa manipulate àwọn data wa, a dẹ̀ ti lò ó lápẹẹrẹ lóríṣiríṣi. So ẹlẹ́ẹ̀kejì, a kọ́ ggplot2, òun láfi mọ gbáwòrán tó yanrantí jáde. So fún àwọn tá a bá ń darapọ̀, tá a dẹ̀ tí tá à ń darapọ̀ nígbà àkọ́kọ́, so màá rọ̀ wá, tá a bá ti parí iṣẹ́ àmúrelé wa, ẹ jẹ́ ká lọ wo first five classes yẹn láti bí R program yẹn dórí ggplot2. Tó tẹ́ bá ti para mọ́ ggplot2, yóò dàbí pé tó wáyé pé tá a bá padà ti dé bí ìgbà tá a fẹ́ máa analyse data wa, kò fi lè nira fún wa. So ti yé wa báyẹn? So ti yé sà?
Sir, hello sir, ó ti yé sir.
Olóyè Ọláoyè.
Ó ti sir. Ó ti yé sir, ó ti yé sir.
Ẹ dákun, ẹ lọ wò ẹ, mo lè fún yín ní àwọn link yẹn náà. So ó wà ń bẹ, ẹ wo episode 1 to 5, bẹ́ẹ̀ ṣe lè mọ lo àwọn R wà ń bẹ.
Okay sir.
Bẹ́ẹ̀ ilé àti dé practical kí ló kọ ẹ̀. Mi nǹkan fẹ́ ká kàn mọ́ lo àwọn data tá a kàn mú lórí ìkọ́ láti fi ṣiṣẹ́. Àwọn data tí mo fẹ́ ká mọ́ lo, àwọn data tó yẹ pé fúnra wa náà la gbà. So ti yé báwọn? So tá a bá gbà fúnra wa, á lè clean ẹ̀ fúnra wa. So ti yé báwọn? Ẹ̀hẹ̀, so tẹ bá clean ẹ̀ fúnra yín, ẹ lè ṣe kí ni o, ẹ lè mú àwòrán tó yanrantí jáde níbẹ̀. So ti so ọ̀yà, ẹni ìbéèrè mìíràn?
Okay. Ẹ lè bá a send àwọn link yẹn so that a lè bá fi follow rẹ̀.
Màá send
Okay sir. Ẹ ṣé gan sir.
Màá send ẹ̀. Ìbéèrè mìíràn?
Èmi mo fẹ́ béèrè question kan o, but ó fẹ́ wà a bit but ó fẹ́ wà a bit personal sí mi ṣá.
Ok. Ọ̀jọ̀gbọ́n, ẹ tẹ̀síwájú. Ok.
Ẹ̀hẹ́n, so nípa assignment tẹ́ sọ yẹn bá.
Ẹ béèrè ó yóò lè sọ àwọn èèyàn láǹfààní.
Ah, ok o.
Ẹ wí ẹni pé.
Nípa assignment tẹ́ sọ yẹn bá.
Ẹ.
Ṣé ìgbà tó yẹ pé èmi ò ní lè join lecture náà ní ìṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, ṣé mo lè ṣe fídíò rẹ̀ kí n record ẹ̀ sílẹ̀, kí wá send ẹ̀ sí group, tó bá tó turn mi láti present wá, kẹ́ wá play rẹ̀?
Olóyè, ṣe lè wá bí irú àsìkò tẹ wáyé so that ká pé bí àwọn bíi 10 ló fẹ́ present, a lè bá yín gbé tí yín sí bí ẹlẹ́ẹ̀keje àbẹ́lẹ̀kẹjọ. So ìtọ́jọ̀gbọ́n sọ náà ni pé àwọn aago 9 là máa ń bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ bí time tẹ dé lónìí, tẹ bá wá.
Mi ì mọ táìmù tí Mi ì mọ táìmù tí ẹ ẹ tó bá yẹ pé bí táìmù tí mo dé lónìí ni, because class mi around the time tí mo dé lónìí ni ó máa ń parí. So bí mo ṣe lè táìmù tí mo lè join náà nìyí.
Ẹ lè darapọ̀ mọ́ wa sà, ẹ lè darapọ̀ mọ́ wa, kò sí kò sí láburú.
Kò sí kò sí wàhálà dẹ̀ kò sí wàhálà gbọ̀nà, ẹ ṣé.
Ó dáa, ẹ ṣé púpọ̀.
Yes.
So ìbéèrè mìíràn? Ó dáa, ìgbà tí ò sí ìbéèrè mìíràn mọ́, so pẹ̀lú ògo Ọlọ́run bá a máa dúró níbí báyìí ní alẹ́ yìí. Màá máa fi àwọn iṣẹ́ àmúrelé yẹn ṣọwọ́ sí orí ìkànnì eléyìí tá ń lò gangan, working group yẹn ni o. Ẹ ti get ẹ báyẹn. So ẹ dákun, then attendance, mo ti mọ gba táwa lè ní àti ẹ ò wà tàbáwọn tí wọn bá ti ṣiṣẹ́ àmúrelé yẹn lágbọ́ Ọlọ́run, látọ̀sẹ̀ tó ń bọ̀ lọ, á mọ̀ yọ àwọn èèyàn gẹ́gẹ́ bí mo ṣe sọ. Kódà tó wáyé pé àwa márùn-ún ẹ nìkan náà là ń lè ṣe kí ni là ń darapọ̀, kò sí láburú. So wọ́n ti kọ́lé yín, kódà kọ́ mọ́ ju méjì lọ kó ti wó mọ́sá náà ni. So ẹ ṣé pọ̀ fún àwa tá a darapọ̀ mọ́ wa. Á mọ̀ tẹ̀síwájú lọ́sẹ̀ tó ń bọ̀ lágbára Ọlọ́run bá. Ó dàárọ̀.